What the unbelievers say, our God has never changed. His was steering, everything is said, it is not forever the same. The world may think they are full of fire, but there are some that can't see before. We will never give in and we never give up. We will stand our ground.
There are things we won't give over. There are things worth fighting for. The book and the blood and the rugged cross. One faith, one way, one love. When the world and the flesh and the devil press on, as the sun go down, we will stand our ground.
Ọ̀pọ̀ ọ̀tàkùn ayé lónìí tó tako ìgbàgbọ́ wa. Mo fẹ́ láti bó tó dára jẹ́ dárí ẹni tó wàásù. Ṣùgbọ́n Ọlọ́run ni àwọn ọmọ rẹ̀ tí yóò di òdì wọn mú. Wọn yóò jáde òpin láti dótítọ́ mú. Wàásù jákèjádò ayé.
Tí wọ́n fún wa ó yá, òun yẹ láti jà fún. Ọ̀rọ̀ àtẹ̀jẹ́ àtàgbélébù, ìgbàgbọ́ Ọlọ́run kan. Bó ti wù kí ayé àtẹ̀sù gbogbo tó, láti gbòdì ìgbàgbọ́ wò. A lóde wa mú.
Ọ̀pọ̀ ọ̀tàkùn ayé lónìí tó tako ìgbàgbọ́ wa. Mo fẹ́ láti bó tó dára jẹ́ dárí ẹni tó wá tú. Ṣùgbọ́n Ọlọ́run ní àwọn ọmọ rẹ̀ tí yóò di òdì wọn mú. Wọn yóò jáde òpin láti dótítọ́ mú. Wàásù jákèjádò ayé.
Ìrètí wa fún wa ó jà, gbogbo yẹ láti jà fún. Ọ̀rọ̀ àtẹ̀jẹ́ àtàgbélébù, ìgbàgbọ́ Ọlọ́run kan. Bó ti wù kí ayé àtẹ̀sù gbogbo tó, láti gbòdì ìgbàgbọ́ wò. A ó dòde wa mú.
Kótó tó wù ká láì gbàgbọ́ tán, Ọlọ́run kò yí padà. Ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ́la ṣẹ, bó ti wà bẹ́ẹ̀ ló wà títí. Ayé lérò pé àwọn ti borí, ṣùgbọ́n ara wọn tí yóò dúró, tí kò ní sáré sínú tàbí padà sẹ́yìn, wọn yóò dúró ṣinṣin nínú Ọlọ́run.
Ìrètí wa ó jà, gbogbo yẹ láti jà fún. Ọ̀rọ̀ àtẹ̀jẹ́ àtàgbélébù, ìgbàgbọ́ Ọlọ́run kan. Bó ti wù kí ayé àtẹ̀sù gbogbo tó, láti gbòdì ìgbàgbọ́ wò. A lóde wa mú.
Ìrètí wa fún wa ó jà fún tó yẹ láti
Amen. Bó ti wù kí Sàtánì ò gbógun tó, a ó di odi wa mú. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a gbé yín ga fún wákàtí ìkọ́ni ní Bíbélì yìí. A yìn yín, Olúwa, ẹ gbà ọpẹ́ wa. Bàbá wa Jésù Kristi, ẹ gba ìyìn wa. Ohun tẹ́ ẹ ti ń ṣe é bọ̀, fún iṣẹ́ àṣepé tẹ́ ẹ tún fi àkókò yìí ṣe, fún ìbùkún àkókò yìí tẹ́ ẹ dà lé wa lórí pátápátá. Bàbá, lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Ògo ní forúkọ yín o. Níbí àti bí gbogbo tí ohun ọ̀rọ̀ yìí ó máa dé.
Lord, here and everywhere this message will reach,
Olúwa, ẹ gba gbogbo ìṣàkóso.
Lord, take absolute control.
Ẹ tú ìbùkún yín lé wa lórí.
Pour your blessing upon us.
Ní òpin ohun gbogbo, ká yin ẹ̀yin Ọlọ́run.
At the end of all, let's glorify you.
Ní orúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ jẹ́ kí gbogbo wa ká jọ pàtẹ́wọ́ fún Jésù.
Let us all put hands together for Jesus.
Amen.
Amen.
Mo kí wa káàbọ̀ sí àkókò ìkọ́ni ní Bíbélì mímọ́.
I welcome us to the house of Bible study.
Ẹ jẹ́ kí a gbé Bíbélì wa jáde.
Let us bring out our Bible.
Tí a ò bá gbàgbé,
If you do not forget,
a ó lè rántí pé ìwé Fílípì ni a wà.
You should remember we are studying the book of Philippians, chapter 1.
Orí kìíní, A sì ṣe ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ 11 lánàá.
We have done verse 1 to 11 yesterday.
Lónìí, ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 30.
Today, we studied from verse 12 to verse 30.
Ìwé Fílípì orí kìíní, ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 30.
Book of Philippians, chapter 1, verse 12 to verse 30.
Ó ní ibi kíkà wa.
That is a reading passage.
Nígbà tí kókó ìkọ́ni ní Bíbélì tí òní yìí jẹ́
What today's Bible study topic is
àlàyé Paul Àpọ́stélì lórí àwọn ohun tó dé bá nítorí ìyìn rere àti àǹfààní tó tibẹ̀ jáde.
Paul narration of his experience in gospel and the benefits therein.
Àlàyé Paul lórí àwọn nǹkan tó dé bá nítorí ìyìn rere
Paul narration of his experience,
àti àwọn àǹfààní tó tinú tó dé bá yẹn jáde.
Gospel experience and the benefits embedded in it.
Mo fẹ́ láti ka ibi kíkà wa yẹn sí yín létí.
I would like to read our Bible passage to you.
Bí mo bá sì ṣe ń kà á ni mo fẹ́ kí ẹ̀yin náà máa fi ọkàn bá lọ.
And as I read, I want you to follow as well
Láti ẹsẹ̀ 12.
from verse 12.
Ẹ gbọ́ bó ti wí.
Listen.
Ǹjẹ́ èmi fẹ́ kí ẹ̀yin kí ó mọ̀, ará, pé nǹkan wọn ni tí ó dé bá mi, ó kúkú yọrí sí ìlọsíwájú ìyìn rere, tó bẹ́ẹ̀ tí ìdè mi gbogbo nínú Kristi farahàn láàárín àwọn ọmọ ogun ààfin àti gbogbo àwọn ẹlòmíràn, àti pé ọ̀pọ̀lọpọ̀ arákùnrin nínú Olúwa tí ó ní ìgbẹ́kẹ̀lé sí ìdè mi,
Therefore, my beloved you, brethren, so my bond in Christ manifests in other places and other places and all other places, and many of the brethren in the Lord, waxing confident by my bonds,
ń fi ìgboyà gidigidi sọ̀rọ̀ Ọlọ́run láì bẹ̀rù.
are much more bold to speak the word without fear.
Nítòótọ́, àwọn mìíràn tilẹ̀ ń fi ìjà àti ìlara wàásù Kristi.
Indeed, some preach Christ even with envy and strife,
Àwọn ẹlòmíràn sì ń fi inú rere ṣe é.
and some other with goodwill,
Àwọn kan ń fi ìjà wàásù Kristi, kì í ṣe pẹ̀lú òótọ́ ọnú.
and some with contention, not sincerely,
Wọ́n ń gbìrò láti fi ìpọ́njú kún ìdè mi.
supposing to add affliction to my bond,
Àwọn kan ẹ̀wẹ́ sì ń fi ìfẹ́ ṣe é, nítorí tí wọ́n mọ̀ pé a gbé mi dìde fún ìdáhùn ẹjọ́ ìyìn rere.
but the other of love, knowing that I am set for the defense of the gospel.
Ǹjẹ́ kí ni bí kò ṣe pé níbi gbogbo, ìbá ṣe ní àgálámàṣà
What then? Notwithstanding every way, whether in pretense
tàbí ní òtítọ́, a sá ń wàásù Kristi.
or in truth, Christ is preached,
Èmi sì yọ̀ nítorí náà.
and therein do rejoice.
Nítòótọ́ èmi ó sì máa yọ̀, nítorí tí mo mọ̀ pé èyí yóò yọrí sí ìgbàlà fún mi
Yea, and will rejoice. For I know that this shall turn to my salvation
láti inú
Àdúrà yín wá àti ìfikún ẹ̀mí Kristi.
Through your prayer And the supply of the Spirit of Jesus Christ.
Gẹ́gẹ́ bí ìnàgà àti ìrètí mi.
According to my earnest expectation and my hope that nothing I shall not be ashamed,
Pé kí ojú kí ó má ṣe tì mí ní ohunkóhun. Ṣùgbọ́n pẹ̀lú ìgboyà gbogbo.
but that with all boldness, as always, so now also,
Bí nígbà gbogbo. Bẹ́ẹ̀ nísinsìnyí. Pẹ̀lú a ó gbé Kristi ga lára mi.
Christ shall be magnified in my body, whether it be by life or by death.
Ìbá ṣe nípa ìyè tàbí nípa kíkú. Ó ní nítorí ní ti tèmi,
For to me,
láti wà láàyè jẹ́ Kristi, láti kú jẹ́ èrè.
to live is Christ, and to die is gain.
Ṣùgbọ́n bí àti wà láàyè nínú ara bá jẹ́ èso iṣẹ́ mi,
But if I live in the flesh,
nígbà náà ni ohun tí èmi ó yàn èmi kò mọ̀.
This is the fruit of my labor, yet what I shall choose I wot not.
Ṣùgbọ́n èmi ń bẹ ní iyèméjì.
For I am in a struggle betwixt,
Mo ní ìfẹ́ láti lọ àti láti wà lọ́dọ̀ Kristi, nítorí ó dára púpọ̀ jù.
having the desire to depart and to be with Christ, which is far better.
Síbẹ̀ láti wà nínú ara jẹ́ àǹfààní nítorí tiyín.
Nevertheless, to abide in the flesh is more needful for you.
Bí èyí ti dá mi lójú, mo mọ̀ pé èmi ó dúró, èmi ó sì máa bá gbogbo yín gbé fún ìlọsíwájú àti ayọ̀ ayọ̀ yín nínú ìgbàgbọ́, kí ìṣògo yín kí ó lè di púpọ̀ gidigidi
And have this confidence, I know that I shall abide and continue with you all for your furtherance and joy of faith, joy of faith, that your rejoicing may be more abundant in Jesus Christ.
nínú Kristi Jésù. Fún mi nípa ìpadà wá mi sọ́dọ̀ yín.
For me, by coming to you again,
Kìkì kí ẹ ṣá jẹ́ kí ìwà ayé yín
only let your conversation
kí ó máa rí gẹ́gẹ́ bí ìyìn rere Kristi.
be as becometh of the gospel of Christ, that
Pé yálà bí mo tilẹ̀ wá wò yín tàbí bí èmi kò sí, kí èmi kí ó lè máa gbúrò bí ẹ ti ń ṣe,
whether I come see you and else be absent, I may bear of your affairs,
pé ẹ̀yin dúró ṣinṣin nínú ẹ̀mí kan,
that ye stand fast in one spirit,
ẹ̀yin ń jùmọ̀ jìjàkadì nítorí ìgbàgbọ́ ìyìn rere,
with one man striving together for the faith of the gospel, and one mind,
nípa ọkàn kan, kí ẹ má sì jẹ́ kí àwọn ọ̀tá dẹ́rù bà yín ní ohunkóhun,
and then nothing terrified by the adversaries,
ṣùgbọ́n ti ìgbàlà yín,
which is the name of evidence of your prediction,
Kí ẹ má sì jẹ́ kí ọ̀tá dẹ́rù bà yín ní ohunkóhun, èyí tí í ṣe àmì tí ó dájú fún ìparun wọn, ṣùgbọ́n ti ìgbàlà tiyín àti èyí nì láti ọwọ́ Ọlọ́run wá.
and nothing terrified by adversaries, which is the evidence, token of their perdition. But to you of salvation, and that of God.
Nítorí ní ti Kristi, ẹ̀yin ni a ti yọ̀ǹda fún, kì í ṣe láti gbàgbọ́ nìkan, ṣùgbọ́n láti bá jìyà, láti jìyà nítorí rẹ̀ pẹ̀lú.
For unto you it is given to the bearer of Christ, not only to believe on him, but also to suffer for his sake. For his sake,
Ẹ sì ní ìjà kan náà
having the same conflict
tí ẹ̀yin ti rí nínú mi, tí ẹ̀yin sì gbọ́ nísinsìnyí pé ó wà nínú mi.
which ye saw in me, and now hear to be in To be in me.
Amen.
Amen.
Ẹsẹ̀ 12 yẹn, òní àfẹ́ káka bí ìgbà mẹ́ta.
That verse 12. We are going to read like three times.
Ó ní ǹjẹ́ èmi fẹ́ kí ẹ̀yin kí ó mọ̀
But how will ye want you to understand, brethren,
pé nǹkan wọ̀nyí tí ó dé bá mi, ó kúkú yọrí sí ìlọsíwájú ìyìn rere.
that the change which happened unto me are falling out rather on the furtherance of the gospel.
Ṣé gbogbo wa lè kàlẹ́ ẹ kájọ kà ó yá o?
Can we read together?
Ǹjẹ́ èmi fẹ́ kí ẹ̀yin kí ó mọ̀, ará,
You to understand, brethren, that which has happened unto me are falling out rather unto the furtherance of the gospel.
nǹkan wọ̀nyí tí ó dé bá mi, ó kúkú yọrí sí ìlọsíwájú. Ẹ jẹ́ kí a tó kà ní ẹ̀ka sí
Let's read one more time.
Pé nǹkan wọn ni tí ó dé bá mi ó kúkú yọrí sí ìlọsíwájú ìyìn rere. Ẹ jẹ́ kí a kà lẹ́ẹ̀kan sí i. Ǹjẹ́ èmi fẹ́ kí ẹ̀yin kí ó mọ̀, ará, pé nǹkan wọn ni tí ó dé bá mi ó kúkú yọrí sí ìlọsíwájú ìyìn rere.
But I would understand, brethren, that the things which happened unto me are falling out to the furtherance of the gospel.
Tí a ò bá gbàgbé ní àná,
If you do not forget yesterday,
nígbà tí a sọ nípa ọ̀rọ̀ àkọ́sọ àti ìkíni Paul síjọ Fílípì,
when we talk about the introduction and the greeting of Paul to the Philippians,
a sọ nípa irú ìjọ tí ìjọ Fílípì jẹ́.
we were told about the kind of church the Philippians were.
Pé wọ́n jẹ́ ìjọ ènìyàn Ọlọ́run tó gbàgbọ́, tó dúró nínú gbàgbọ́, tí wọ́n nífẹ̀ẹ́, tí wọ́n sì tún fi ìgbàgbọ́ wọn ṣe iṣẹ́.
They are a loving, beloved, and active Christians that walk with their faith.
Èyí mú kí wọ́n wà lọ́kàn Paul.
And this makes Paul to bear them in his mind.
Torí pé wọ́n jẹ́ ìjọ tó ń wúni lórí.
Because they are the very enticing church.
Kì í ṣe pé bóyá wọ́n ń gbé owó sílẹ̀.
Not that they used to give him money,
Ṣùgbọ́n wọ́n dúró nínú ẹ̀kọ́ ìyìn rere.
but they stand in the doctrine of the gospel.
Wọ́n ń fi òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run hàn nínú ìwà àtìṣe wọn.
They manifest the truth of the gospel in their action and their speech.
Wọ́n ń wàásù ìyìn rere fún àwọn mìíràn, ìjọ ń gbèrú.
They preach gospel to others and the church keep developing.
Wọ́n sì tún dúró ti ìránṣẹ́ Ọlọ́run nínú ìlàkọjá rẹ̀.
And they stood by the man of God in his encounter.
Torí mo sọ fún yín wípé Paul ń bẹ nínú àtìmọ́lé ní àkókò yìí.
And I told you Paul was in the prison at that time.
Ó wá kọ ìwé ọ̀rọ̀ Ọlọ́run yìí sí wọn.
And he wrote this epistle to them.
Ibi tí mo wá kà fún yín yìí, òun ló ti wá ń tù wọ́n nínú, ló ń sọ fún wọn.
And this place I just read to you, this is where he was comforting them.
Tí ẹ ò bá tijú pé pásítọ̀ yín ń bẹ nínú àtìmọ́lé, nínú ẹ̀wọ̀n,
If you don't, you are not ashamed of your pastor being in prison,
Tí ẹ mọ̀ wípé nítorí ìwàásù ìyìn rere tí mò ń wà ní.
and you admit it's because of the gospel is preaching,
Ó ní ẹ má banújẹ́.
Do not be sorrowful.
Ibi báyìí ló ti ń sọ fún àwọn ìjọ
In this place, he was telling the church that all those things he faced,
pé gbogbo ohun tó dé bá òun, ó yí pé kí wọ́n máa dunnú kó sì máa yọ̀.
they ought to be filled with joy and happiness.
Torí wípé ó mú ìtẹ̀síwájú bá ìyìn rere.
For it brought progress to the gospel.
Lọ́nà àkọ́kọ́, àwọn tí ò sí ẹ̀gbórúkọ Jésù rí ti gbọ́.
Those that have never heard Jesus have the privilege to hear it.
Ètò wá ṣe pé wọ́n gbọ́ nìkan, wọ́n tún ti gbàgbọ́.
Not that they hear it, but they also believed.
Ó ní tó bẹ́ẹ̀ báràkì àwọn sọ́jà.
To the extent that even at the barrack of the army,
Ọ̀rọ̀ ọ̀hún ti di mímọ̀ àti di tí wọ́n fi mú òun wá.
his case has become very popular.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ́jà ló ti gbàgbọ́.
And most of the soldiers have believed.
Ó ní lọ́nà mìíràn, ìyìn rere, ìwàásù ìyìn rere tí ò sẹ́ni tí ń wà, ó ti di wíwà.
In another way, the preaching of the gospel that have no people that preach them have got it engaged.
Nítorí náà ó wá ń sọ ohun tó tún retí láti ọ̀dọ̀ wọn.
Then he was telling them what he was expecting from them.
Ó sọ fún wọn láti tù wọ́n nínú.
He was telling them to comfort them.
Ó sì Ọlọ́run sì ń tibẹ̀ bá wa náà sọ̀rọ̀ lẹ́nìí.
And God is speaking to us through it today.
Ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́, ẹnikẹ́ni tó bá ti wà nínú Kristi, ó ti yàtọ̀ sí èèyàn ayé kan lásán.
Anyone who believe, anyone who is in Christ, is more than an ordinary man.
Ohun tí aláìgbàgbọ́ lè pè lógun tí wọ́n lè máa fi tó lè sọ wọ́n dìdàkudà.
What ordinary man can call a battle and turn them otherwise.
Ìgbàgbọ́ nínú Jésù á sọ ogun yẹn di ìlàkọjá bá wa.
Faith in Jesus, we tell that we will use that as just a challenge.
Inú ìlàkọjá yẹn, ogun tí ń gbé ọmọ ayé lọ, òun làwa fi ń yọ̀.
The battle that killed ordinary man is what we are rejoicing in.
Torí wípé a ti mọ̀ wípé o ìdojúkọ làwa ń pè ogun, ntáyé ń pè lógun, ìdojúkọ làwa ń pè é.
We call it a challenge what other calls battle.
Ìlàkọjá làwa ń pè é.
We call it experience.
Torí pé a gbà wípé ntí a là kọjá tá a fi bọ́ síbi ìgbéga ni.
We believe is what you need to pass through in order to get to our greater stage.
Ohun tí a là kọjá tí ògo tí ó mú kí ògo Ọlọ́run kó yọ lára wa ni.
It is what we have to pass through in order to be glorified in the nearest future.
Torí pé a ti tipa ìgbàgbọ́ tí a gbà nínú Jésù sọ wá di wúrà.
For we have been made gold through our faith in Jesus.
Iná ìlàkọjá ni yóò wá ńlá là kọjá tí ó mú kí ògo wúrà yẹn kó yọ.
This is a refined fire that will bring our glittering gold.
Nítorí náà, gbogbo ìlàkọjá tí a lè ní,
So, therefore, any challenges we may face,
tiwa ni rí wí kárí wípé à ń rìn lójú ọ̀nà náà.
our own is to make sure that we walk on the way.
Ìlàkọjá ọmọ Ọlọ́run.
The challenge of a child of God, the challenge of a child of God
Ìdojúkọ fún ọmọ Ọlọ́run, ó máa ń wà fún ìlọsíwájú nípa tara àti tẹ̀mí.
is for spiritual and physical progress.
Torí náà, kí ẹnikẹ́ni kó má ṣe rí ìlàkọjá, ìdojúkọ, ogun gẹ́gẹ́ bí ohun àjèjì.
Therefore, no one should see a challenge as a strange thing.
Fún ọmọ Ọlọ́run, Ọlọ́run máa fi ń gbé èèyàn ga ni.
For a child of God, God uses it to exalt us.
Ṣùgbọ́n fún àwọn aláìgbàgbọ́, èṣù máa ń lò ó bí ogun láti fi pa wọ́n.
But for unbelievers, devil use it as a battle to kill them.
Èyí tí ò bá pa yóò fi sọ wọ́n dídàkudà.
Those that are not killed, it will turn them to the negative side of their life.
Nítorí náà, ẹ̀yin ènìyàn mi, mò ń bá wa sọ̀rọ̀ ní abẹ́ ìkọ́ni tí a pè ní àlàyé Paul Apostoli lórí àwọn nǹkan tó dé bá nítorí ìyìn rere àti àǹfààní tó ti bẹ̀ jáde.
Therefore, my people, I'm talking to you I'm talking to you about the narration of Paul about his gospel experience and the benefits.
A wo ìkọ́ni yìí ní ìpele ọ̀nà mẹ́ta.
We examine this under three subheadings,
Èyí tí yóò mú kí n tí mò ń sọ fún wa kó yé wa.
which will bring a clear understanding of what I'm talking about.
Ìpele àkọ́kọ́, ó ní ìdojúkọ àti inúnibíni tí Paul ní nítorí ìyìn rere àti lọ ìtẹ̀síwájú tó mú wá.
The first one, Paul's challenge and persecution as a result of gospel and his progress.
Abala ìkejì, ó ní Àti ìfẹnukò Paul nípa àṣàrò rẹ̀ lórí wíwà láyé rẹ̀ àti lílọ sọ́dọ̀ Kristi rẹ̀.
The second subheading Paul's decisions about his thought and his living in Christ.
Abala ìkẹta.
The third one,
Ó ní ìrètí àti ìfojúsùn Paul látọ̀dọ̀ àwọn ìjọ.
The hope and foresight of Paul as regard the Philippians.
Ó ti dára fún yín.
It is well with you.
Mi ò mọ̀ gbọ́ àmín yín dáadáa.
I can't hear your amen.
Mo ní ó ti dára fún yín.
It is well with you.
Lẹ́yìn ìpàgọ́ yìí, ilẹ̀kùn àánú á ṣí.
After this convention, Doors of mercy shall open.
Ọ̀nà àbáyọ yóò là.
Solution shall be made.
Ìtẹ̀síwájú yóò bá ayé yín.
Progress shall come to your life.
Mo mú abala àkọ́kọ́.
I take the source of burden.
Ìdojúkọ àti inúnibíni tí Paul ní nítorí ìyìn rere àti ìtẹ̀síwájú tó mú wá.
Paul's challenge and persecution faced in gospel and the progress that ended it.
Amen.
Amen.
Eléyìí là ń wò ní ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 18.
This we examine in verse 12 to verse 18.
Ibi ni Paul ti ń ṣàlàyé àwọn nǹkan tó dé bá.
Paul was explaining what happened to him.
Ẹ gbọ́, àwa tó ti gbàgbọ́.
Listen, those of us that believe,
Ẹ má jẹ́ kí ohunkóhun ó di yín lọ́wọ́.
Do not be confused with anything.
Ara ìdí rẹ̀ tí a fi dá wa dúró síbí nìyí síwájú Olúwa.
This is part of the reason why we tarry before the Lord, so as to know what faith is embedded in.
Láti mú wa mọ ohun tí gbàgbọ́ jẹ́. Téèyàn bá ti gbàgbọ́, tí gbàgbọ́ èèyàn jẹ́ ojúlówó, èèyàn máa ń ní ìdojúkọ.
If you have believed and you have a genuine faith, You will surely face challenges.
Èèyàn máa ń ní ìlàkọjá.
You will surely have some experience.
Èèyàn máa ń ní inúnibíni.
You always face persecution.
Àwọn nǹkan yìí láyé ń pè lógun.
All those things are named battle in the world.
Ṣùgbọ́n ìgbàgbọ́ sọ di ìlàkọjá fún wọn.
But faith, we call it a challenge for you.
Àwọn nǹkan yìí, ó ti ní àwọn tọ́lọ́run máa fi ṣe nínú ayé èèyàn.
All those things have a godly target in our life.
Paul ń ṣe àlàyé fún wọn níbi pé gbogbo ohun tó dé bá òun.
Paul was telling them all the experience he passed through.
Ẹ má wo bí ohun àjèjì.
Don't see it as a strange things.
Ọgbẹ́ ẹlòmíín pé ogun ilé Paul, ogun ìdílé bàbá àtìyá rẹ̀ ni.
Some people are calling it their paternal and maternal battle of Paul house. Don't call it a strange thing.
Pé ohun tí ó ti wà tó ètò Ọlọ́run ni.
It is in the plan of God
Láti mú kí òun ó la àwọn nǹkan kọjá.
for him to pass through those things.
Pé nípasẹ̀ ìlàkọjá yẹn ni Ọlọ́run àfi máa ń mú ìjọba ọ̀run, àfi máa ń fẹ̀ ìjọba Ọlọ́run ní àárín èèyàn lórí ilé ayé, a máa fi ń fẹ̀ lójú.
Through those encounters, the gospel and the Christendom will be enlarged on earth.
Ó ní àwọn nǹkan tí Ọlọ́run máa ń fi ìlàkọjá ọmọ Ọlọ́run ṣe nìyí.
These are things that are done through the challenge of a child of God.
Pé inúnibíni, ìkọlù, ìdojúkọ, fífini sẹ́wọ̀n tí ó dé bá wọn, wọn na Paul, kò sì jalè.
He want them to know all this tackle, all the attack, all the persecution that happened. He was beaten and did not steal.
Wọ́n nà á, wọ́n tì mọ́lé, kì í sì ṣe olè.
He was beaten, was in prison, and he was never a thief.
Wọ́n da ibi tó ti ń wàásù rú rí.
They scatter his revival evangelism ground, and he was not a criminal.
Kì í sì ṣe ọ̀daràn. Ṣùgbọ́n nítorí pé ó ń wàásù òtítọ́,
But because he preached the truth, he was opening people's understanding.
ó ń ṣíni níyè, ó mú àwọn èèyàn kúrò lọ́dọ̀ èṣù wá sọ́dọ̀ Ọlọ́run.
He was relocating people from the devil's path to the God's side.
Torí náà ní inúnibíni ṣe dìde.
And that was why those persecution rose against him.
Ìgbógun ti dìde.
All those attacks rose against him.
Ó wá ń jẹ́ ó yé ìjọ Ọlọ́run pé ó yọrí sí ìmúgbòòrò ìyìn rere.
And he was telling the church that it ended up in enlargement of the gospel.
Ó ní ìdí ni pé gbogbo àwọn sọ́jà níbi tí wọ́n mú un lọ,
The reason is all the soldiers in those places he was taken,
ní olú ìlú tí wọ́n mú un lọ,
in the capital city where he was taken,
ní Róòmù tí wọ́n mú un lọ, Ó ní gbogbo àwọn sọ́jà ló ti gbọ́rọ̀ ìyìn rere.
and in Rome where he was taken. So all the soldiers have heard of the gospel.
Ẹ pàtẹ́wọ́ ńlá fún Jésù.
Put your hands together for Jesus.
Amen.
Amen.
Ọlọ́run, ẹ̀gbọ́n, ó máa ń mú kí àwọn ọmọ rẹ̀ kó la àwọn nǹkan kọjá.
God allow his children to pass through some things.
Láti inú ìlàkọjá yẹn ló fi máa ń gbẹ lòmíràn nígbà tá a bá sẹ́ ìgbàgbọ́.
It is through those challenges that we save people so that we not when we don't deny our faith.
Ẹ wo àwọn Hébérù mẹ́ta.
Consider the three Hebrew,
Iná tí wọ́n là kọjá.
the fiery furnace that they passed through.
Wọ́n làwọn jù wọ́n síná. Ẹ máa wo kí ni iná yẹn túmọ̀ sí.
So they will cast them in fire. What does that fiery furnace signify?
Wọ́n làwọn jù wọ́n síná, wọ́n sì jù wọ́n síná.
They casted them into the fiery furnace and they did.
Ṣùgbọ́n nínú ibẹ̀ lọ́lọ́run ti farahàn.
And through that, God manifested himself.
Nínú ìfarahàn ni ibẹ̀ lọ́ba gèfèrí ti rí Ọlọ́run.
It is through that manifestation that the Gentile king discovered God.
Tí mo bá ní ìdojúkọ, ìgbógun tì, ìlàkọjá bẹ́ẹ̀,
If they have never faced that attack, that persecution and challenges,
Báwo lẹ ti rò sí pé irú Nebukadnessari ọba gèfèrí lè mọ Ọlọ́run?
How could you have expected Nebuchadnezzar, a Gentile, to have no God?
Bákan náà ni Paul náà ń sọ pé àwọn ìlàkọjá tó dé bá òun,
The same way Paul was narrating that all those things that they passed through,
ó ti yọrí sí ìtẹ̀síwájú ìyìn rere.
The way it ended in the progress of the gospel for a believer,
Torí fún ẹni tó bá gbàgbọ́, gbogbo lọ́lọ́run máa lò fún ìlọsíwájú.
God used diverse things for his progress.
Torí ó ń bẹ nínú ọkàn ẹlòmíràn wípé
Is another person's mind that
irú eléyìí tí Ọlọ́run bá ń bẹ pẹ̀lú wa, irú eléyìí tí à ń ṣẹlẹ̀.
If God is with us, how come we experience this thing? Sometimes, listen,
Ọlọ́run á máa gbà àwọn nǹkan mìíràn láàyè
God allows things, some things to happen
láti fi mú nǹkan mìíràn jáde.
In order to bring something out.
Ṣé n tí mo ń sọ yé wa?
Do you understand what I'm saying?
Àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń gbàgbọ́, wọ́n rò pé bó o ti wọ́n gbàgbọ́ yìí, gbogbo èèyàn ni ó dunnú sí ọ.
Those of us that just believe, don't think because you have believed now, Everyone will be happy with you.
Rárá o.
No.
Àwọn èèyàn míì, àwọn tí ẹ jọ ń ṣe tẹ́lẹ̀ tó ṣe pé ìwà yín ò bára mu mọ́,
Your former friend that your attitude is no more the same.
wọ́n lè kájú ńlẹ̀.
They may decide to look away.
Wọ́n lè yọ ọ́ nípò.
They may decide to dethrone you from your position.
Wọ́n lè ṣe oríṣiríṣi.
They may try to do diverse things.
Ara inú ni bí ni pé o ti gbàgbọ́ ni.
Those are parts of persecution for your faith.
Torí wípé ìwọ ti di ìmọ́lẹ̀.
Because you are now a light
Àwọn sì wà ní òkùnkùn ní hòhò.
And they are still naked in darkness.
Ó bò wọ́n lẹ̀.
You will open them up.
Bó ó bò wọ́n sílẹ̀, wọ́n láti tì ọ́ jáde.
You will open their nakedness. They ought to push you out.
Torí gbogbo ayé rẹ ti di ìmọ́lẹ̀.
Because the whole of your life has become light.
Ọ̀rọ̀ ẹnu rẹ ìmọ́lẹ̀ ni ó jẹ́, yóò tú àṣírí.
Your utterances have become light and will open their nakedness.
Ẹ ò lè jọ ṣe.
You cannot relate again.
Àwọn ìdí nìyí ọ̀pọ̀ ọmọ Ọlọ́run máa ní àwọn ìgbóguntì.
That was the reason why children of God face challenges.
Ṣùgbọ́n ìgbóguntì yẹn Ọlọ́run máa fi ṣe àkàsọ̀ ìgbéga.
But those attacks are used as stepping stone.
Òun lọ́lọ́run fi máa sọ ní di tó fẹ́ kéèyàn ó di láyé.
God used them as a ladder to your story.
Paul sọ fún ìjọ wípé
Paul told the church what he faced
ó ti mú kí ìyìn rere ó gbilẹ̀ ní báràkì.
Has brought about enlargement of gospel at the barrack.
Báràkì tó ṣe àwọn ọlọ́pàá, àwọn sọ́jà tí ò gbọ́n tí wọ́n ń pè ní Jésù rí.
Soldiers that never heard of Jesus,
Ó ló ti mú kí wọ́n mọ ìyìn rere.
They got to know Jesus through that.
Ìyẹn ni wípé Ọlọ́run lè gba ààyè fún ìránṣẹ́ Ọlọ́run, ènìyàn Ọlọ́run láti jí àwọn ìyà kan kó lè bá fi gbà wọn kan.
That means God can allow some persecution against a man of God in order to save some other people.
Ó lè mú kí èèyàn Ọlọ́run kó la àwọn nǹkan kan kọjá kó bàa lè gba àwọn èèyàn kan.
God can possibly allow his minister to pass through hard times so that we save some people.
Ó ti ń tó dé bá òun.
What happened to him
Ó ti mú kí àwọn èèyàn kan, àwọn sọ́jà, àwọn ológun, àwọn jagunjagun ó gbàgbọ́.
Has made the warrior, the valiant, and the army to believe.
Kì í tún ṣe yẹn nìkan.
Not that alone.
Ó ló tún ti bí ìsọjí láàrin àwọn ará.
It has brought revival among brethren.
Kí ni ìsọjí tó bí?
What was the revival that was brought?
Ẹ wò láti ẹsẹ̀ kejì láti ẹsẹ̀ 13 yẹn lọ.
Consider from verse 13 downward.
Praise the Lord.
Olúwa.
Sí ẹsẹ̀ 14 sí 18.
Verse 14 to verse 18.
Ó ní ìjìyà àwọn ìrìn tó ń là kọjá.
All those persecution they faced
Ó mú ìtẹ̀síwájú wá débi wípé àwọn tí ò lè wàásù yìn rere tí è jáde jèrè ọkàn.
brought progress to the extent that People that are not bold enough to preach the gospel.
Wọn náà ti wípé àà èbí kò ju tí a ṣe fún Paul.
Is it more than this that have been done to Paul?
Àwọn tó rẹ́rù ń ba gbogbo wọn.
Because all of them were afraid before.
Ebi á ti mú ebi ò jù yẹn lọ.
He has been casted into prison. It's not more than that. And they went out Early in the morning, Early in the morning, In the afternoon, At night,
Láàárọ̀ kùtùkùtù. Ní ìdájí. Ní ọ̀sán. Lálẹ́. Nínú mọ́tò.
In the vehicle,
Nínú ọkọ̀ ojú omi.
In the ship, At the market.
Lọ́jà. Wọ́n á dìde.
They stand. They stand.
Ọ̀rọ̀ Pọ́ọ̀lù ti ru wọ́n sókè.
The situation of Paul have already stirred them up.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ èṣù fi dẹ́rù bà wọ́n pé tó o bá wàásù wọ́n bẹ́ ọ lórí.
Initially, devil terrified them that if you preach, they will behead you. If you preach, they will kill you.
Ṣùgbọ́n báyìí, ohun tó ṣẹlẹ̀ sí Pọ́ọ̀lù yẹn, Ọlọ́run ti lò láti fi dá iná ìsọjí àti ìrú sókè sínú ayé àwọn ọmọ ẹ̀.
But now, that thing that happened to Paul, God used it to set a fire of revival in his disciples.
Àwọn ènìyàn ti dìde.
A lot of people arose.
Irú Pọ́ọ̀lù ti dìde lọ́pọ̀lọpọ̀.
A lot of Paul like arose.
Wàásù.
They started preaching.
Ariwo ìyìn rere nídàájí ti gba ìlú.
The noise of the gospel have filled the entire town.
Praise the Lord.
Hallelujah.
Ní èròǹgbà pé ẹbí ẹ̀ lè ṣe jù báyẹn lọ.
With the passion that you cannot do beyond that.
Wọ́n ní àwọn kan sì tún wá ń ṣe é.
And some people still go into it with the heart of envy.
Pẹ̀lú ọkàn ìlara. Ọ̀tọ̀ làwọn tó ń ṣe wípé ebi òjú ń tẹ̀ ṣe fún Paul lọ.
Some say it's not more than what you did to Paul. We also engage.
Ṣùgbọ́n àwọn èèyàn mìíràn ń ṣe wípé kìí ṣe Paul nìkan ló lè wàásù.
Some people do it. It's not only Paul that can preach. Oh,
Kìí ṣe Paul nìkan ló lè sọ ohun tí
It's not only Paul that can open up the truth.
Kì í ṣe Pọ́ọ̀lù nìkan ló lọ́lọ́run ń lò.
It's not only Paul that's the minister of God.
Àwa náà Ọlọ́run ń lò wá.
God is also using us.
Wọ́n ń ṣe pẹ̀lú owú.
They were doing it with envy.
Wọ́n ń ṣe pẹ̀lú ìlara.
They do it with strife.
Àwa náà lè ṣe ní tí ń ṣe.
We can also do what he's doing.
Kí làwọn náà ṣe?
What did they do too?
Àwọn náà jáde. Kí ló mú wọn jáde?
They went out. Why did they go get out?
Ó ṣẹlẹ̀ sí Paul.
It was what happened to Paul.
Ìpele mìíràn.
Another step.
Iṣẹ́ tọ́lọ́ ń lò tó tí Paul là kọjá fún.
The result of Paul's challenges.
Wọ́n ní àwọn mìíràn tó ń wàásù.
Some other preach.
Pé àwa náà á wàásù.
You want to preach.
Á fi dàlúrú.
You want to cause trouble in the time so that he will never release Paul.
Kí wọ́n má bàa fi Paul lẹ̀. Nígbà tó a bá tún wà á.
When we keep on preaching and a lot of troubles happen, he will be kept permanently.
Gbígbé táriwo ta. Wọ́n lè mú Paul. Praise the Lord.
Hallelujah.
Ẹ wá rí wípé ó ń jẹ́ bí àwọn ọ̀nà bíi márùn-ún báyẹn.
You will see it's like in five categories.
Àwọn sọ́jà gbàgbọ́.
The soldiers believed.
Àwọn tí ò mọ Ọlọ́run mọ Ọlọ́run.
The Gentiles got saved.
Àwọn tí ò lè wàásù ń wàásù pẹ̀lú inú rere.
The coward who cannot preach started preaching with passion.
Àwọn kan ń wà pẹ̀lú ìlara.
Some preach with envy.
Àwọn kan ń wà láti mú ìdè Paul kó lé sí i.
Some preach to make his band to be more hard.
Paul wá sọ fún ìjọ pé ẹ̀yin Ọlọ́run lógo nítorí ìhun àti nítorí tó ń là kọjá.
And Paul was telling the church, praise God because of him and because of what was passing through.
Wọ́n sà ń wà pẹ̀lú àgàbàǹgebè.
They were preaching with hypocrisy, with bad mind. They are still doing it.
Pé ẹ gba Olúwa gbọ́.
Accept the Lord.
Wọ́n ṣe pé pẹ̀lú ọkàn ìlara ni.
And it's out of enviness.
Láti rú ẹ̀ tẹ́lẹ̀.
There was nothing like that before.
Wọ́n ṣe pé wọ́n fẹ́ fi kó bá ní.
So they wanted to use that to implicate him.
Ẹ gba Olúwa gbọ́.
Just accept the Lord.
Wọ́n nítorí náà.
And therefore, what happened to me has brought about progress in the gospel.
Ohun tó ṣe bá mi. Ó mú ìlọsíwájú ìyìn rere wá. Bẹ́ẹ̀ni arákùnrin àti arábìnrin.
The same way, brothers and sisters,
Ọlọ́run máa ń lo àwọn ìyíríwò.
God used some experience, some shake, some challenges.
Àmì wò. Ìlàkọjá. Ọlọ́run máa ń lò ó láti fi mú ọmọ Ọlọ́run láti fi fàgòkè.
God used it in order to stir up his own personal hand.
Ọlọ́run máa ń lò ó láti fi fẹ́ ìjọba rẹ̀ ìyìn rere láti fi fẹ́ lójú.
God used them to enlarge the kingdom of his gospel
Nínú àwọn nǹkan téèyàn ń là kọjá.
and what we are passing through.
Téèyàn ń gbàdúrà tí ó sì fi òtítọ́ sílẹ̀.
You pray and you don't neglect the truth.
Ẹ má gbàgbé àwọn èèyàn tó mọ̀ ọ́ mọ̀ wò ó.
Some people know him will be looking at him. They'll be looking at him.
Wọ́n mọ̀ wò ó.
They'll be looking at him.
Èèyàn náà sì nìyí.
Is this a man?
Irú kíní yìí tó ló ṣẹlẹ̀ sẹ́ni yìí tó ti dìdàkudà.
This thing happened to such a man, but this man is still standing.
Ibẹ̀ lẹ́lòmí ò sọ pé Ọlọ́run lẹ́ni yìí sí.
Some people say this man is serving God.
Ọlọ́run tẹ́ni yìí tó fi la kíní ìkọjá tó sì dúró.
The fact you can pass through this thing and still stand, you are serving the true God.
Kò sì bá wá rẹ̀ jẹ́.
And he not spoil his own character.
Kò torí rẹ̀ rìnrìn kúrìn.
It's not because of that become wayward.
Kò torí tó dé bá ṣẹṣẹ kú ṣe.
It's not because of that go into immorality.
Kò torí tó dé bá dìdàkudà.
Not because of that go to abnormalities.
Èèyàn Ọlọ́run lélẹ̀ ẹni ilé Ọlọ́run tó dá lèmi náà gbà.
Is a man of God. I will also accept the God he has said.
Rántí o wípé gbogbo bó ti ń ṣe yẹn àwọn èèyàn kan ń wọ̀.
Remember that all those things you are doing, some people are looking after you.
Gbogbo tó ń là kọjá ni àwọn èèyàn kan mọ̀.
Some people are looking at you and they know what you are doing.
Bó o bá gbà kí ìlà kọjá ni ó sọ ọ́ di míì.
If you allow your experience to turn you upside down,
Tí o bá sì bí o bá gbà fún ìlà kọjá yẹn tó ṣe pé o tún mú gbàgbọ́ ẹ dúró.
have you not blend with that challenges and you stand in your faith?
Ọlọ́run tọ́lọ́run fẹ́ ṣe nìyẹn.
That is what God wants to do.
Ẹ wo Daniel.
Consider Daniel.
Ẹ wo Sedraki.
Look at Shadrach, Meshach, and Abednego.
Ẹ wo Mesaki, ẹ wo Abednego. Ìdúró ti rí nínú ìdánwò.
They are steadfast in their challenges.
Dídúró ti rí nínú ohun tó le.
They still stand in their hard time.
Àwọn ọkọ̀ ẹ gbọ́ mo wo àwòrán àwọn ọmọ Hébérù mẹ́ta.
Listen. The picture of the three Hebrews.
Wọ́n sọ níwájú ọba Nebukadnessari
They stood in the front of King Nebuchadnezzar.
Wọ́n ní àwọn ọba tí sọ̀rọ̀ àbẹ̀ sọ̀rọ̀.
They said, we wouldn't have talked.
Àbáwí ní kẹsẹ̀ ń tẹ̀sẹ̀ ṣùgbọ́n Ọlọ́run wo ni ó gbà wá?
You have told it to But when you mention our God, that who is that God that will save us?
Yóò mú a sọ̀rọ̀.
And we are going to talk.
Ọlọ́run tí wọ́n gbà wá lọ́wọ́ iná yín.
This our God shall save us from your fiery furnace.
Ẹ wo iná yẹn bí iná wàhálà, iná ìpọ́njú, iná
Consider that furnace like the furnace of death.
Èṣù àmọ́ pé sọ olóògùn Ọlọ́run ni.
The devil can challenge you that have you ever seen God?
Ẹ̀kọ́ sọ fún àwọn dẹ́mọ̀ rẹ̀ bó ń junú náà.
You tell command the demon, go and put him inside the furnace of death.
Yes. Ọlọ́run náà wà wò.
And God will behold.
Torí Ọlọ́run máa fi yẹ ìgbàgbọ́ èèyàn wò.
Because God uses it to test our faith.
Á fi rí ìgbàgbọ́ téèyàn gbà á fi hàn yàn.
He uses it to examine the kind of faith you accept.
Lákòókò yẹ gbọ́ dáadáa.
Listen carefully this time.
Ọ̀rọ̀ à ń ya òróró tàbá ń lé àǹkì máa ń yàn.
This is not the issue of throwing mantle or putting on anointing.
Ọ̀rọ̀ wípé máa lọ ra omi kọ́lé.
This is not the matter of purchasing water.
Ọ̀rọ̀ ìgbàgbọ́ rẹ lọ́lọ́run fẹ́ rí.
God wants to see your faith now.
Ọlọ́run fẹ́ rí tó gbọ́ tó gbà tó dúró lé
God wants to see what you had, believe, and you stand on.
Nígbà tí èṣù bá ju ẹ̀ sínú iná.
When God throw you in the furnace, the three Hebrews said,
Àwọn Hébérù mẹ́ta wí pé bí Ọlọ́run bá gbà wá, ó gbà wá.
if our God save us, He save us.
Tí ò bá sì tún gbà wá, àwa jẹ́ tiẹ̀.
And if He refuse, we are His.
Bọ́ bá gbà wá, ó wù ní.
If He save us, He pleases Him.
Tí ò bá sì tún gbà wá, kò wù.
And if He don't save us, He's not pleased with it.
Èrè yìí àwọn
But bound down to this statue, no.
A ṣetán láti kú.
We are ready to die.
A ṣetán láti kú.
We are ready to die.
Ọba yẹn níbi ẹ mọ̀ pé ẹni tí ò bá gbàgbọ́, ẹ̀mí èṣù máa ń lò ní ó ìbínú ó mú kó máa gbọ̀n.
That king, Demon possessed unbelievers. He started shivering.
Ó bínú sọ ni ó ní kí wọ́n lọ dá iná yẹn ní ìlọ́po méje.
He ordered them to set the fire in seven places.
Ó ní ẹ jù wọ́n síbẹ̀.
Cast them in it.
Àwọn èèyàn yẹn ò sì sunkún.
And those people were not weeping.
Wọ́n sì jù ọ síbẹ̀.
They casted them in the fire.
Ó sọ nípa àwọn ìlàkọjá tó nígbàgbọ́ máa ń ní.
I'm talking about the experience that believers have, the persecution that believers face.
Kí ló dé tó ní wọ́n jù wọn nínú iná?
Why did he order them to put them inside the? Have they stolen anything? Have they snatched another person's wife? Did they abduct someone?
Ṣé tọ́ọ̀gì ni wọ́n ní?
Are they thug?
Wọ́n náà ò forí balẹ̀ fére.
They refuse to bow down to that statue.
Àwọn ò forí balẹ̀ fún afẹ́ ayé.
They don't want to bow down to worldliness.
Àwọn ò lu etí, àwọn ò lu imú.
They were not ready to pierce their nose and their ear.
Àwọn ò lọ́kọ tó lálè ń ta.
They are not ready to have husband and still have concubine.
Àwọn ò níyàwó tó ní àkáfírọ́ sí.
They are not ready to have a wife and a side chick.
Àwọn ò ta pé èmi ò ń ọ̀tọ̀ gógóró, ń ọ̀tá ìmukúmu.
I am not ready to sell alcohol or gin.
Èmi ò ta pẹlẹbẹ.
I'm not ready to sell sachet gin.
Kò nà gàú.
I'm not ready to sell alcohol.
Mo ta ògiri yàgò.
I'm not ready to search things
Praise the Lord.
that stir people's emotion.
Pé ògiri yàgò.
The alcohol that cause trouble.
Ògiri yàgò lẹ́lòmíì ń ta.
Some people are selling alcohol
Ọwọ́ adé kọ́ bí ìgbà tí wọ́n sín bí wọ́n sín lẹ́kẹ̀ẹ́.
and they hang it like beads.
Ẹ́. Ó lérè pọ̀ mbẹ́.
He said, ah, it has a lot of profit though.
Ṣùgbọ́n nígbà téèyàn bá pinnu tó sọ fésù wípé
But the moment you decide and tell devil that, I'm not selling alcohol, I'm not selling beer.
èmi ò ta ògiri yàgò. Èmi ò ta fònàgà. Omi tí ó bá ṣe pé omi yìí ni omi yìí ní máa tà.
If it is this water, I'll be selling it.
Èṣù náà wà wípé ó ti dáràn tó ń wò.
And devil will also say, oh, you are in trouble now.
Máa ta omi ní gáréèjì ń bí.
You will be selling water at the garage.
Omi ló wà máa ta.
Why you be selling water?
Omi àti mínírààsì ló máa ta.
Water and soft drink alone.
Ó ta yìí, ó ta yìí.
You don't sell it, you can't sell others.
Òun ó máa wo bó ti lówó.
Oh, I'll be looking for, I will look, see how you're going to get rich.
Nígbà tó mú gbèsè wáyé, ó wà bàjá pẹ̀lú
When it bring you to indebtedness, you challenge him with a prayer.
Ó fún gbèsè lọ́rùn báyìí.
You strangle debt.
Ìwé ẹ̀mí gbèsè.
The spirit of debt.
Ẹ̀jẹ̀ Jésù.
Receive the blood of Jesus.
Ọlọ́run ó máa wò ẹ́.
And God will be looking at you.
Ọlọ́run fẹ́ wo nìyẹn fẹ́
That's what God wants to see. He wants to see your faith in action.
Ṣùgbọ́n tó bá gbọ́ lọ sọ́dọ̀ ọ̀dọ̀ àríjẹmọ́jàlú.
But you now go to some fake prophet and say, please,
Ẹ dákun. Ẹ kínní kan ní.
this is what I'm passing through.
Lọ síbẹ̀ yẹn sórí omi tí a gbé sílẹ̀.
Go to that place. You can see the water laid down in that place.
Omi eléyìí 5,000.
That water is 5,000.
Omi èyí 10,000 ni.
That one is 10,000.
Omi èyí 50,000. Ó ti
That one is 15,000. You have already spoiled faith.
Ohun tí Paul ń sọ fún àwọn èèyàn nìyí.
This is what Paul was telling these people.
Pé Ọlọ́run a máa gba inúnibíni láàyè fún àwọn èèyàn, àwọn ìránṣẹ́ rẹ̀.
That God will give room to persecution for his people.
Even fún agbo ìjọ Ọlọ́run.
Even to the church of God.
Ọlọ́run á gbà káwọn gangan kọlù.
God allows something to strike them.
Nígbà tí ìjọba dúró, ibẹ̀ ni àwọn tó jẹ́ àwọn àgùntàn á ti dúró.
If the church could stand, the sheep will still wait.
Àwọn tó jẹ́ ewúrẹ́ wọn èdúró wọn.
The goat will run helter skelter.
Ewúrẹ́ ọmọ gbẹnu.
They'll be getting out, coming in, one leg in, one leg out.
Àwọn àgùntàn á dúró.
But the sheep will still wait.
No, ibi Ọlọ́run mú kí n wà ní.
They said, this is where God want me to stay.
Ibi Ọlọ́run ní kí n wà ní.
This is where God want me to stay.
Bí Ọlọ́run wọ́n ń bá wa sọ̀rọ̀.
I'm talking to you.
Ọlọ́run máa ń gba àwọn àmì wò láyè.
God allows us to be shaken
Fún agbo ìjọ rẹ̀, fún ènìyàn rẹ̀, fún àwọn ìránṣẹ́
as a church, as a believer, for his minister too, in order to enlarge his kingdom.
láti fẹ ìjọba ẹ̀ lójú. Gbogbo ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwọn èèyàn míì rí.
All those things that is happening, people are witnessing it.
Wọ́n pé, Agbo ìjọ Ọlọ́run nílé.
On the sea. This is a church of God.
Agbo ìjọ Ọlọ́run.
This is truly a church of God.
Agbo ìjọ Ọlọ́run nílé.
This is truly a church of God.
Nígbà tí àwọn ọmọ Hébérù mẹ́ta
When the three Hebrews,
tí wọ́n wà nínú iná,
they They were in the fire.
Nebukadnessari rí, ó ní ọmọ èèyàn mẹ́ta.
Nebuchadnezzar saw and said, "I don't with three people that be cast into the fire. I could see four."
Ó ní ẹ mú wọn jáde.
Bring them out.
Ẹ pè é jáde.
Call them out.
Wọ́n pè é jáde.
They were called out.
Ó ní èèyàn Ọlọ́run làwọn.
And he said, "You are men of God."
Kí wọ́n tó wọnú iná sópin àlẹ́ èèyàn Ọlọ́run.
Before they were cast in the fire, did he call them the man of God? I'm asking you.
Kò pé kò gbà pé èèyàn Ọlọ́run.
He never agreed that they were men of God.
Ó sí wọn ní.
He was afraid. He was very furious.
Ìgbà tí èèyàn bá la àwọn inúnibíni kọjá tó sì withstand ẹ̀ tó dúró.
When you pass through the fiery furnace and you could still withstand, that is when the world will declare you to be a man of God.
Ìgbà yẹn láyé máa ń mọ̀ pé èèyàn Ọlọ́run. Ṣùgbọ́n tó dúró tó lágbàgbọ́ mú ọ mi kiri.
But if you are not steadfast and you are shaking here and there,
Ẹ́? Pọ́ọ̀lù jẹ́ kó yé wa ìgbàgbọ́ ojúlówó ìgbàgbọ́ ọjọ́ nìyẹn.
Paul let them know that the genuine faith is an ancient faith.
Torí náà a gbọ́dọ̀ gbọ́.
Therefore, you must know.
A gbọ́dọ̀ ní sùúrù ìgbàgbọ́.
We must be patient in faith.
Tí ó bá sọ pé ní sùúrù.
Want to serve the patience.
Sùúrù yẹn ni pé má lọ sókè sódò.
Patience means don't go up and down. Stay in God.
Sùúrù yẹn ṣe pé kó o má gbàdúrà.
That patience does not mean you should not pray. You pray. You will consecrate.
Ó bá nǹkan yẹn jà.
You will fight that thing
Títí tí ó fi pa á.
till you kill it.
Amen.
Amen.
Ọlọ́run á wá ṣe dànsákì fún ọ.
And God will now give you kudos.
Ohun tí Paul sọ nígbèlè yẹn nìyẹn.
That is what God is saying in this segment.
Pé ohun tó dé bá òun.
What happened to him?
Mama, praise God.
Amen. Praise God.
Ó yẹ ẹtún ìjókòó dáadáa.
Sit alright.
Ẹtún ìjókòó jó.
Sit alright.
Ohun tẹ̀ ń là kọjá fún ire yín ni.
What you are passing through is for your own goodness.
Ẹ wí Máa gbàdúrà.
Be praying.
Tẹ̀síwájú.
Continue.
Má sunkún.
Do not weep.
Má ronú.
Do not be pondering.
Mo bọ́ sí abala kejì.
I move to the second subheading.
Èyí ni ìpinnu àti ìfẹnukò Paul nípa àṣàrò rẹ̀.
Paul's decision to his meditation.
Rẹ̀ àti lílọ sọ́dọ̀ Kristi.
Paul's decision on his meditation, his liveliness and coming to Christ.
Èyí náà wò ní ẹsẹ̀ 19 sí ẹsẹ̀ 26.
This we consider under verse 19 to verse 26.
Ẹ farabalẹ̀ láti gbọ́ yìí.
Listen carefully to this.
Ibi lẹ́yìn tí Paul ti sọ ohun tó dé bá.
After Paul has narrated what happened to him,
Ó sọ fún wọn, ó sọ pé ayọ̀ ló jẹ́ fún un.
it was a delightful delight to him because God has made bring progress because of that.
Ọlọ́run ti fi mú ó ti fi mú nǹkan tẹ̀ wájú. Kì í ṣe bákan náà ló ń wà mọ́.
It was not no more the same.
Iṣẹ́ Ọlọ́run ti tẹ̀ wájú, ó ti gbòòrò.
God's work has proceeded greatly.
Ibi ni Paul ti wá ń sọ.
In this place, Paul told them
Inú òun ń dùn yóò sì máa dùn síwájú.
that he's so happy and he keep happy.
Torí ó mọ̀ wípé ìjọ ń gbàdúrà fún ẹ̀ mọ́ sí ẹ̀ mọ́ gbàdúrà
For he knew church was praying for them. He ordered them to be praying for him.
Ó ní àti pẹ̀lú nípa ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́.
And by the help of the Holy Spirit,
Ó mọ̀ wípé gbogbo rẹ̀ ó yọrí sí rere sí.
he knew everything we ended up in goodness.
Paul àpọ́sítélì wá ń sọ fún ìjọ Fílípì pé ìpòǹgbẹ àti ìfisíwájú ìrètí òun ni pé
And Apostle Paul was telling the Philippians his foresight and his task is
òun kò ní ṣe nínú ẹ̀wọ̀n tó ń wo, òun kò ní ṣe nǹkan kan tí ó lòdì sí Ọlọ́run.
he will never compromise even in the prison.
Òun kò ní ṣe nǹkan kan tí ó tàbùkù orúkọ Olúwa.
He will never compromise even at the prison.
Ó ní ohun tó ń là kọjá.
What is passing through?
Ó ti pinnu tán láti máa ṣe ohun tí yóò mú kí àwọn èèyàn máa bọlá fún Kristi láti inú ayé rẹ̀.
He have decided to be doing things that will make people honor Christ in his life.
Pé bọ́yọ̀ ń wà láyé tàbí òun sùn.
Possibly he's alive or dead.
Ohun tó wọ́n máa ṣe ohun tí wọ́n máa rí tí wọ́n máa wí pé ah Ọlọ́run ò ṣe òun.
He will be doing things that make people glorify God, that he's truly a man of God. He tell them
Pé a ó gbé Jésù ga lára àwọn.
that Jesus will be exalted in my life.
Pé Jésù Paul wí pé a ó gbé Jésù ga lára àwọn.
Paul said, Jesus will be exalted in my life.
Kọ́lọ́run kó ran ìran yìí lọ́wọ́.
God should help this generation.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ Ọlọ́run ní òkùnkùn àfi ayé ẹ̀mí àfi ayé mú wa yí.
The demon have already surrounded us with
Ọ̀rọ̀ tí Pọ́ọ̀lù sọ wípé a ó gbé Jésù ga lára àwọn.
this statement that Paul said, Jesus will be exalted in my life.
Ó ní àwọn èèyàn fi ẹ̀mí àfi ayé kọ.
And that was what they sing with lust.
A ó gbé Jésù ga lára mi. Bí mo ti sọ yẹn.
That the way I did it.
Agbádá ló wọ̀ yẹn. Mi ò sọ pé
He is putting on agbada and he's shaking. He's putting on agbada is not a sin.
Kéèyàn wọ agbádá kì í ṣẹ̀ṣẹ̀.
If you put on agbada, it's not ever a sin.
Nígbà téèyàn bá wá dúró níwájú ìjọ Ọlọ́run.
But when someone now stand before the church or before people
Tó bá wá ń fi agbádá yẹn ṣe wípé
and is now demonstrating with agbada that there are 1 million shoe.
mílíọ̀nù tọwọ́. Gbé Jésù ga lára wọn.
And I say, I want to exalt Jesus in my life.
Wọ bàtà 5 million.
A Yahoo boy putting on 5 million shoe.
Agbádá 5 million.
The agbada of 5 million naira.
Ẹni tí ó gbàgbọ́ ń wọ̀.
Unbelievers do wear it.
Gbígbé Jésù ga lára ẹni
That Jesus being exalted in your life
Wípé èèyàn wọṣọ olówó iyebíye.
does not mean you put on an expensive cloth.
Kò túmọ̀ sí pé èèyàn wà yóyóyó.
Does not mean that you look so bright.
Ṣùgbọ́n tí Paul sọ níbí ni wípé ó fi ìwà mímọ́ Ọlọ́run hàn nínú ìwà òun.
What Paul was telling them is he's going to show holiness in his character.
Ó tó ṣe pé ẹni tó bá rí gbogbo èèyàn ní ó mú wọ́n máa fi ògo fún Olúwa.
To the Tell that anyone who look at him will see glory of God.
Àṣeyàn Ọlọ́run tún kù.
And say, thank God that we see our people of God.
Àṣeyàn Ọlọ́run tún kù.
You are people of God still on earth.
Àṣà tó lè rí irú èèyàn Ọlọ́run Ẹ sọ fún Olúwa wípé Ọlọ́run ràn èmi náà lọ́wọ́.
And we still see a man of God like this on earth. Tell God. God, help me too.
Gbogbo ibikíbi tí mo bá wà, má jẹ́ ń já ọ kulẹ̀.
Wherever I am, do not let me disappoint you.
Pọ́ọ̀lù sọ wípé gẹ́gẹ́ bí ìdàgbà àti ìrètí òun.
Paul said, As his foresight and his hope
Pé nínú ohun gbogbo, pẹ̀lú ìgboyà gbogbo,
in everything, with all boldness, every time.
Ó ló ń ti pinnu rẹ̀ wípé òun kú ni tàbí òun wà láàyè.
He had decided that either alive or dead, Jesus will be exalted in his life.
Jésù ga lára. Pé bí ayé bá rìn òwò òun ò ní.
Even if the whole world walk nakedly, he will never do.
Ṣèṣekúṣe òun ò ní.
If everyone is in immorality, he will never engage in it.
Bí ayé mú kan mọ́kan ní àfi
If everyone is in fraud, he will never partake of it.
A ó gbé Jésù ga lára.
Jesus shall be exalted in his life.
Ṣé mo lè rí ẹni tó lè wí bẹ́ẹ̀ náà?
Can I see someone that will say the same?
Amen.
Amen.
Nítorí náà, ẹni tó bá wọ bàtà 2 million.
Therefore, anyone who speaks on 2 million naira shoe and is showing it to you,
Tó bá fi hàn yín. Tó bá wí pé a ó gbé Jésù ga
he said, "Jesus shall be exalted in my life."
Tó ń sọ ni o.
He did not know what he's saying.
Ìwà mímọ́ la fi gbé Jésù ga lára èèyàn.
Holiness is an element that glorifies God in your life.
La fi gbé Jésù ga lára èèyàn.
Oh, honesty is what they use to glorify, exalt Jesus in your life.
Nínú òdodo Ọlọ́run téèyàn bá dúró la ti gbé Jésù ga lára
Righteousness of God is what exalts Jesus in your life.
Nígbà téèyàn bá dúró nínú ìgbàgbọ́ ni wọ́n máa ń gbé Jésù ga lára èèyàn.
Steadfastness in faith is what exalts Jesus in your life.
Ẹ wo ẹsẹ̀ 21.
Consider verse 21.
Ibi ni Paul ti wá ń ṣe àṣàrò.
And Paul was meditation.
Nínú àṣàrò rẹ̀ ló ti ń sọ ìpinnu rẹ̀ tó dúró lé lórí wípé
He was speaking to his meditation that
bí òun bá ní òun bó ń bá ó wù òun láti wí pé kó máa lọ.
that he's even willing to go.
Pé ó dára jù fún òun láti lọ.
He was even ready to better for him to go, for him to live, to die, so that he can pass on to God.
Pé kó kú. Pé òun ò lè wà lọ́dọ̀ Olúwa. Ṣùgbọ́n òun rí èkíyèsí wípé wíwà láàyè òun jẹ́ àǹfààní fún ọ̀pọ̀ èèyàn.
But he could observe that his living is a benefit to multitude.
Pé wíwà láàyè òun yóò mú kí ọ̀pọ̀ gbàgbọ́.
His lifetime will make others to believe.
Pé Ọlọ́run nílò ìwà láàyè òun láti ti mú àwọn tó gbàgbọ́ náà fẹsẹ̀ múlẹ̀.
God needed his lifetime to make others steadfast.
Nípa nǹkan yìí, Àwọn èrò méjì tó ń wá sínú ọkàn ẹ̀ tí ń jíròrò nu.
Through this. These are the two thoughts that came into his mind.
Pé àbí kó ní kólúwa máa mú un lọ ni àbí kó ń dúró sí.
He was thinking of maybe God should take him away or still stand.
Ó láti sọ pé ìpinnu rẹ̀ àti ìfẹnukò rẹ̀.
And we said his decision and his mind.
Pé ó ní nígbà mìíràn ó ń fẹ́ láti wí pé kó wọ́n wà lọ́dọ̀ Jésù.
He was even willing to be with Jesus.
Ṣùgbọ́n ó rí wípé òun tó máa ń wò wípé wíwà láyé òun ó mú ìjọ tẹ̀síwájú.
But he could see that he thought sometimes his lifetime, it makes the church progressive.
Ó wà ní nítorí náà.
Therefore, Olúwa.
Praise the Lord. Ó gbà láti wà láyé sí.
He was ready to stay alive
Láti lè mú kí àwọn èèyàn gbàgbọ́.
in order to bring others to faith.
Ohun tí mo wá fẹ́ sọ fún wa ni.
This is what I'm about to tell you.
Ta ni nínú ta ló ń rèrò ikú?
Who among you is thinking about death?
Ta ló dàbí ẹni wípé nítorí tí ń là kọjá?
Who among you Because what you are passing through, you are fed up of the world.
Dàbí ẹni páyé ti sú. Ní tó ṣe kù.
There is something left for you.
Ohun tọ́lọ́run fẹ́ lò ọ́ fún kù.
God, you have a lot of things God wants to use you for.
Ó sì ṣe Ọlọ́run ó lò ọ́.
And you will do it. God will use you.
Mo lọ́lọ́run ó lò ọ́.
I said, God will use you.
Kí ló fẹ́ kú fún?
Why do you need to die?
Ṣó o ti lọ́gọ́rùn-ún ọdún ni?
Are you up to 100 years?
Ẹ́? Ẹni ayérayé sì ni bàbá wa.
Our God is an everlasting man.
Ọjọ́ rẹ̀ ọdún rẹ̀ ò lóǹkà.
His numbers of years is innumerable.
Kí ló fẹ́ kú fún?
Why do you have to die?
Má para rẹ.
Don't kill yourself.
Praise the Lord. Tún èrònú rẹ yí padà.
Change your thought.
Iṣẹ́ tó ṣe fún Ọlọ́run.
The work you want to do for God.
Ẹ sọ fẹ́ni tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín bẹ́ẹ̀.
Tell the person by your side. You still have some things to do for God.
Ẹ sọ bẹ́ẹ̀, àníṣe tí ń ṣe fún Ọlọ́run kù.
You still have some work to do for God.
Ohun tí Ọlọ́run ó lò mí fún sí pọ̀.
You still have some tasks to do for God.
Nítorí náà èmi ò ṣetán láti kú.
Therefore, I'm not ready to die.
Èmi ṣetán láti wà láyé.
I'm ready to stay alive
Láti ròyìn iṣẹ́ Ọlọ́run.
to proclaim the work of God.
Amen.
Amen.
Ẹ wo ẹsẹ̀ 25 sí 26.
Verse 25 to 26.
Bó ti wá ń pinnu yìí wípé.
And he was making the decision.
Ó ti pinnu láti wípé òun wà láyé.
He decided that he stay alive.
Láti ṣiṣẹ́ fọlọ́run.
To work for God.
Hallelujah.
Hallelujah.
Ó wá ń sọ fún ìjọ pé ohun tí ó jẹ́ ìdùnnú àti ayọ̀ òun ni wípé
And he was telling the church that what will be his joy and happiness is that
bí òun bá ti pinnu láti wà láyé
the moment you decide to stay alive
fún àti mú iṣẹ́ Ọlọ́run tẹ̀síwájú.
for the progressive of God's work,
Òun wá sọ́dọ̀ wọn o.
is with them, or maybe he's not with them.
Òun ò wá sọ́dọ̀ wọn o. Ohun tó ń fẹ́ ni wípé kóun ó máa gbúròó wọn fún rere.
He desired to act hear about their affairs in a good way.
Bí òun bá ti pinnu láti wà láyé láti wàásù torí òkú ò lè wàásù.
That if you decide to stay alive, to preach the gospel, or the dead can never preach gospel.
Òkú ò lè dánilẹ́kọ̀ọ́.
A dead can never give seminar.
Tó ń bá ti ní òun wà láyé
If he's alive,
láti wúlò.
To be useful.
N tó ń retí láti ọ̀dọ̀ àwọn ìjọ yìí.
What he was expecting from that church is to hear good news about them.
Kó máa gbúrò wọn fún rere. Èyí la fi ń bọ́ sí abala ìkẹta.
This take us to the third subheading.
Èyí tí mo pè ní ìrètí àti ìfojúsùn Paul látọ̀dọ̀ ìjọ Fílípì.
Paul's hope and foresight from the Philippians.
Ibi ló ti ń sọ ohun tí ń retí látọ̀dọ̀ wọn.
In this place, he was telling them what he was expecting from them.
Pé tó ń bá pinnu tó ń dúró láti wà láàyè.
If you decide to stay alive,
Ó ní òun wá sọ́dọ̀ wọn o.
he will come to them, or perhaps he don't come to them.
Òun ò wá sọ́dọ̀ wọn. Ohun tó ń fẹ́ máa rí.
What he wants to be seeing, I want to be hearing about them is,
Tó ń fẹ́ máa gbọ́. Nípa wọn ni pé wọ́n ń gbé ìgbé ayé wọn ní ìbámu pẹ̀lú ẹ̀kọ́ ìyìn rere.
is they are living their life according to the gospel.
Ẹ̀yin ẹ wo ẹsẹ̀ 17 yẹn.
Look at that verse 17.
Ó ní kí ó ní kìkì kìkì kí ẹ sá jẹ́ kí ìwà láàyè yín kí ó máa rí gẹ́gẹ́ bí ìyìn rere Kristi.
Just let your essence be like the faith of Christ.
Yálà bí mo tilẹ̀ wá wò yín, tàbí tí èmi kò sì wá wò yín.
Either I've come to see you or I've not come to see you,
Kí èmi kò lè máa gbúròó bí ẹ ti ń ṣe.
so that I may hear of your affairs.
Pé ẹ̀yin dúró ṣinṣin nínú ẹ̀mí mímọ́.
That you stand fast in one spirit,
Ẹ̀yin jùmọ̀ ń jìjàkadì nípa ìgbà nítorí ìyìn rere.
with one mind striving together for faith, with one mind.
Pẹ̀lú ọkàn kan. Yẹni wípé ayọ̀ èèyàn Ọlọ́run, ìdùnnú ènìyàn Ọlọ́run, ní pé kó máa rí àwọn ìjọ àwọn ìjọ èèyàn Ọlọ́run kí wọ́n máa gbé ìgbé ayé ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ tọ́lọ́run fi rán.
That means- The joy of a man of God, the happiness of a man of God is to see the church of God living in accordance to the scripture,
Kí wọ́n máa rìn níbẹ̀, kí wọ́n dúró níbẹ̀, wọ́n máa tẹ̀síwájú níbẹ̀.
walking in it, standing in it, progressing in it.
Yóò máa gbàdúrà fún wọn.
He will be praying for them.
Gẹ́gẹ́ bí mo ti sọ fún wa lánàá.
The way I've told you yesterday, prayer for dad and mommy, brothers and sisters.
Torí náà dádì àti mọ́mì, arákùnrin àtàrábìnrin. Ohun tó dára jù tí Ọlọ́run àtàwọn ìránṣẹ́ rẹ̀ tí ó mú ayọ̀ wá.
The better thing that will bring joy for his people
Ó ní ká rí wípé a ń rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run tá a fi ń kọ́ wa tá a fi ń yé wa.
witnessing us walking in the word of God we have been taught.
Praise the Lord.
Hallelujah.
Ó ní kí àwọn ìjọ kó máa ṣe láì bẹ̀rù.
Let the church doing it without fear.
Ẹ má bẹ̀rù ẹnikẹ́ni.
Do not be afraid of anybody.
Praise the Lord.
Hallelujah.
Ojúṣe ìfẹ́ Ọlọ́run ní ká ẹ ṣe.
Do the will of God.
Ẹ má bẹ̀rù ẹnikẹ́ni.
Do not be afraid of anybody.
Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni ó dáyà já yín.
Do not allow anyone to scare you.
Hallelujah.
Hallelujah.
Ìwọ tó jẹ́ ọ̀dọ́.
You are youth.
Àwọn kan ti dáyà já wọn kan tó ṣe pé wọ́n sì ti mú wọn lọ sínú nǹkan tí ò dáa.
They have scared some people and take them to another side.
Ìran burúkú wa ní.
They tell them evil prophecy.
Rí pé o lóyún kó tó ṣègbéyàwó.
Make sure you get pregnant before you get married.
Rí pé o lóyún kó tó ṣègbéyàwó.
Make sure you get pregnant before you get married.
Òun náà sì ó sáré rẹ̀.
And he ran towards it.
Ó wá rí báyẹn.
And he saw it now.
Àìmọye ló ń fi kahanu báyìí.
Lot of people are biting fingers now.
Wọ́n sọ fún pé mọ́tò ti pásítọ̀.
They tell them, "Don't listen to your pastor."
Torí ọ̀tá ilé bàbá yín ti dúró níbi ìgbéyàwó.
Because your paternal adversaries are waiting for you at your wedding day.
Nígbà tó fẹ́ ṣègbéyàwó ṣé ìwọ ní sẹ́sẹ̀ ní kó ṣègbéyàwó ni?
You are about to do wedding. Is a wedding a sin?
Ohun tó tọ́ ló fẹ́ ṣe.
You want to do something that is very right.
Ọ̀nà tó sì tọ́ ló gbégbà.
And you have to do it in the right way.
Express ló wà.
You are on the highway.
Ọ̀kadà tó bá fẹ́ cross ẹ̀ ó gbà kọjá.
Any motorcycle that is coming, you have to push them aside.
Ẹsẹ̀ ògbèjì ló wà.
You are not at the boundary. You are moving on the right path.
Kì í ṣe pé wọ́n fẹ́ ṣe ìgbéyàwó mọ̀yànmọ̀yàn, kì í ṣe pé wọ́n fẹ́ máa yẹ̀wò mọ́ lórí. Kì í ṣe
It's not you want to do just worldly and flashy wedding.
Kì í ṣe pé wọ́n fẹ́ máa gbé ọ sókè bí.
Not that they want to be throwing you up.
Kì í ṣe pé wọ́n ohun tó fẹ́ ṣe o fẹ́ ṣe ìgbéyàwó mímọ́.
You want to do a holy matrimony.
Bàbá bàbá ẹni tó fẹ́ dúró sójú ọ̀nà.
Who is that ancient old man that will stand on your way?
Àbí tó bá sí lọ́nà ló kù.
Except you are not on that way.
Wọ́n wá ń dẹ́rù bẹ́ẹ̀.
And
Pọ́ọ̀lù sọ fún ìjọ Fílípì pé
the Paul was telling the Philippians,
ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni ó dẹ́rù bà yín.
do not let anyone scare you.
Ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni ó kó yín láyà jẹ.
Don't let anyone put you on On fire.
Mọ wàásù.
They preach.
Ìgbé ayé mímọ́ tí wọ́n ń sọ yẹn.
They are preaching. Don't preach. Don't talk about holiness.
Èèyàn lè kò rí ó máa ń Ohun tí wọ́n ń sọ yẹn.
One can never live a holy life. They are just saying it.
Dẹ́rù bẹ́ẹ̀.
Don't let anyone scare you.
Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni ó halẹ̀ mọ́ yín.
Do not let anyone brag at you.
Ẹ má gba ìbẹ̀rù àwọn èèyàn búburú láàyè.
Do not allow the fear of those wicked people.
Èèyàn bá gbé súnmi.
Even if someone swallow the devil and come to your before you, no matter how high he is, the person will fall.
Ẹ dúró.
Stand.
Ló ń sọ nípa ìgboyà yín nínú ìwà mímọ́.
Through your boldness in holiness, your confidence in holiness
Ìgboyà yín, ìdánilójú yín nínú ìwà mímọ́. Òní yóò jẹ́ ẹ̀rí ìparun fọ́tàá.
shall be the evidence of destruction for your enemy.
Wọ́n pé kí ni ẹni yìí ní?
Well, what does this person have?
Kí lẹni yìí gbójúlé?
What is this person hope?
Kí ló gbọ́kẹ̀lé?
What is his power that possess?
Sọ fún wọn wípé Jésù.
You tell them that is Jesus.
Ọ̀yá, kí lẹ gbójúlé?
What do you rely on?
Kí lẹ gbẹ́kẹ̀lé?
What is your backbone?
Kí lẹ sinmi lé?
What is your trust?
Nítorí náà, ìgbàgbọ́ yín ó nílò ìgbọràn.
Therefore, your faith need obedience, need boldness.
Ó nílò ìgboyà. Ó nílò kẹ́ ẹ nídánilójú nínú ẹ̀.
You desire that you have confidence in it.
Kẹ́ ẹ nídánilójú nínú ntẹ́ gbà.
You have assurance in what you believe.
Wọ́n ní bí oògùn ẹni bá dáni tó bá dáni lójú, a máa fi gbárí.
If you have confidence of your power, you have to brag with it.
Nídánilójú nínú Jésù.
Have the confidence in Christ.
Má bẹ̀rù.
Do not be afraid.
Wà nínú ìfẹ́ rẹ̀, wà lójú ọ̀nà rẹ̀.
Stay in his faith and walk in his way.
Àìbẹ̀rù rẹ̀.
Is your confidence, your faith, your braveness will be a sign of perdition for the enemy.
Ìgbàgbọ́ ìgboyà rẹ̀. Àmì ìparun ni ó jẹ́ fọ́tàá. A kò wípé kí lẹ́ni yìí gbé mì.
Well, say, what has this person swallowed?
Pẹ̀lú gbogbo bá ti fi kí ló gbé mì.
With all our bragging against him, I will make his tension to go high.
Àwa mú kí ìfúnpá rẹ̀ ó ga. Ó dàrú mọ́ lọ́wọ́.
It will make things to go in disarray.
Ó ní ènìyàn Ọlọ́run ń sọ.
That was what the man of God was telling him.
Ní ẹsẹ̀ 28. Ó ní kí ẹ má ṣe jẹ́ kí àwọn ọ̀tá dẹ́rù bà yín lóhunkóhun.
And verse 8, 28. And in nothing, not be terrified by adversary.
Àwọn tó bẹ tí wọ́n máa fi àlá ìsọtẹ́lẹ̀ yìí rán.
There are some people, through their prophecy, their dream, they used to terrify people.
Ìhàlẹ̀ ọ̀rọ̀ ẹnu dídùn wọ́n máa fi dẹ́rù bà nìyẹn. Má ṣe jẹ́ kí wọ́n fi dẹ́rù bẹ̀.
Do not be terrified by their prophecies.
Praise the Lord.
Hallelujah.
Ó ní èyí tí í ṣe àmì tí ó dájú fún ìparun wọn.
He said, which is the evidence of a token of their perdition, but to your own salvation
Ṣùgbọ́n ti ìgbàlà ti yín. Àti èyí ni láti ọwọ́ Ọlọ́run wa.
and that of God.
Amen.
Amen.
Ẹ wo ẹsẹ̀ 29 sí ẹsẹ̀ 30 tí màá ti dúró.
Look at verse 28 to verse 29 to 30. Where we stop.
Níbi láti wá ń sọ fún wa pé
And this place we are told that,
hallelujah.
Hallelujah.
Ó ní nítorí ní ti Kristi ẹ̀yin ni a ti yọ̀ǹda fún.
For unto you is given the behalf of Christ, not only to believe on him.
Kì í ṣe láti gbàgbọ́ nìkan. Bó mo ṣe lè sọ báyẹn.
How do I explain now?
Ẹ bí èèyàn bá ti gbàgbọ́.
If once you believe,
Kì í ṣe láti gbàgbọ́ nìkan, láti gba Jésù gbọ́ nìkan.
not just to accept Jesus alone, but to suffer with him, to endure suffering, to endure hard time.
Wọ́n láti bá jìyà. Láti fara da ìyà. Láti fara da ń tó le. Àgbà ìgbàgbọ́ wa mú.
Is our faith is part of it.
Torí wípé nínú tó le yẹn láti di alágbára.
It is part to your hardship that become powerful.
Ẹ màmá.
Mommy, Olúwa.
Praise the Lord. Nínú tó le yẹn láti di alágbára.
It is through hard time that we become powerful.
Tó máa ń jẹ́ ìyí tó máa ń mú kí ọ̀pọ̀lọpọ̀ òkú síbi tó le.
But the reason why some people die at their hard time,
Á wá sọ gbogbo ìhámọ́ra rẹ̀ jù.
he will throw away all his armor.
Á wá bẹ̀rẹ̀, ẹlòmíì ó máa sunkún, ẹlòmíì ó máa ronú.
Some people will weeping and some people will be pondering.
Tó máa ń fa tógun fi borí ni.
That was what allowed the battle to overcome them.
Ogun tó dìde sí ọ.
The battle that rise against you, the challenge you are facing,
Ìdojúkọ tó o ní. Àmì wò tó wá.
the shaking moments you are having.
Ọlọ́run fẹ́ fi sọ́jà lágbára ni.
God wants you to be strong in it.
Ọlọ́run fẹ́ kó o fi tẹ̀síwájú ni.
God wants you to progress because of that.
Ọlọ́run fẹ́ fi mú ọ ní ìrírí ni.
God wants you to have experience to it.
Ó ní kì í ṣe wípé àǹfààní láti gbàgbọ́ nìkan la fún wa.
We are not given the privilege to believe alone,
Bí kò ṣe pé kí a lè bá jìyà.
but of to suffer with Him,
Kí a lè farada àwọn ìyà inú ní bí ni.
to endure suffering and persecution because of Him.
Nítorí rẹ̀. Kí o lè ti pa ìfaradà ìyà rẹ̀, ìyà yẹn ní orúkọ rẹ̀.
So to endurance of that suffering in His name and make Himself known to multitude.
Kó bá lè sọ ara rẹ̀ di mímọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Hallelujah.
Hallelujah.
Ẹranko búburú tó dojúkọ ayé tó fayé ya.
The wild animal that faced the whole world and tear the earth apart and now face you.
Ó sì wá dojúkọ wọ. Àtàyè sì rí wípé ẹranko yìí ní ń pa.
And the world witness this is a deadly animal.
Ìwọ sì mú oṣù tó ń dì mú.
And he started attacking, fighting one another.
Ayé sì mú pé ìyá àdèbò.
You combating it that I want me to go. And they see it.
Wọ́n sì jọ ń dì mú.
They see that you are fighting it.
Ní orúkọ Jésù.
And you said in Jesus' name,
Mo gún ẹ. Àti kọ́ pé ní ọjọ́ náà.
I knife you. And it isn't that on that day, God will use his sword, his sharp sword, his heavy sword, will strike the dragon.
Olúwa yóò lo idà rẹ̀. Idà rẹ̀ tó mú. Idà rẹ̀ tó wúwo. Idà rẹ̀ tó nípọn. Yóò fi gún dragoni. Ìwọ dragoni.
You dragon that is crawling, those that is walking, the one that is flying.
Èyí tí ń wọ́ lódò. Èyí tí ń rìn nílẹ̀. Èyí tí ń fò. Pa. Ìwọ dragoni ogun tó dojú kọ mi.
I hit Dragon.
Mo fún ẹ.
I stab you.
Ó wọ́n ń wò ẹ́.
They are looking at you.
O sì tún ní mo po ẹ̀jẹ̀ pẹ̀lú iná.
And you say, "I mix blood with fire and I feed you with it."
Mo tún fún ọmọ. Ó yá kú.
Die.
Mo sì rí pé o sì bá ń lọ́kìtì pì.
And they see the way you are struggling with it. You are struggling, combating it.
Ogun yẹn sì parẹ́.
And within a year, the battle is destroyed. They say, "Mommy Debo, Ah, you're serving God though."
Ọlọ́run ló ń sìn. Wọ́n rí lára ẹ̀.
They will see it in your life.
Wọ́n náà ti rí wípé n tó ń payé ni.
For they have known that is what is killing the whole world.
Sáyé dìdàkudà.
That is what turn people to something else. But you face it and become powerful.
Ló sì abájà.
And you fought it and become powerful. Hallelujah.
Ẹ̀ka tó bá sọ wípé ó ní ẹ̀mí ìbọ̀dé, ó ní ẹlẹ́yẹ.
If anyone says bewitched, is a witch or wizard, tell the person.
Ẹni tó ju ayé lọ ló ń gbénu ẹ̀.
And the person who is mightier than the world is in me.
Dídé kó gbàdúrà fún.
Rise and fight and fight in prayer.
Fún kì í sóun gangan ẹ̀mí inú rẹ̀ ló dojú.
Not him, but you face the spirit that possesses him.
Pé gbogbo ẹ̀mí ìyámọ̀pó.
Every spirit of Yamapo, every spirit of Igbeti,
Ẹ̀mí òkùnkùn Ìgbẹ́tì ni. Ẹ̀mí òkùnkùn Òkè Ìbàdàn ni.
every spirit of Okebadan,
Ẹ̀mí òkùnkùn ọbẹ̀ kéde wà á fún ọ ní
every demon, you feed them with the poison of Jesus' blood.
Tó di ayé ni Olúwa ti ṣẹ́gun wọn.
Before they surface, Jesus has overcame them.
Ayérayé ni Jésù ti fi ẹ̀jẹ̀ ṣẹ́gun wọn.
From everlasting ancient time, Jesus has defeated them.
Ó sì ti fi ṣẹ́gun yẹn fún wa.
And that victory is given to us.
Láti lò ó.
Your own is to put that into use.
Amen.
Amen.
Paul sọ wípé ẹ wo ẹsẹ̀ 30.
Paul declared that, verse 30,
Ó ní ẹ sì ní ìjà kan náà
having the same conflicts
tí ẹ̀yin ti rí nínú mi.
which ye saw in me.
Ìjà kan náà inú níbí ni ìdígbógun tì.
The same conflict, the same attack.
Tó bá rí gbogbo mọ̀ wípé dunnú láti jagun yẹn.
If you have an attack,
Lẹ́yìn ogun yẹn ìkógun ló wà mẹ́.
be delightful to face that attack because after that attack, you have your own your gains.
Téèyàn bá ti jagun tó ṣẹ́gun kí ni ó ní?
Once you have victory, what will you have?
Á ní kógun.
You have a lot of spoil. You have spoil.
Lẹ́yìn tí àwọn ọmọ Hébérù mẹ́ta lànà kọjá.
After the three Hebrew passed through the fiery furnace, they do not get back to their former position. They don't get back to their former position.
Wọn Nebukadnessari gbé wọn ga ni.
Nebuchadnezzar upgraded them.
Ó sọ ó kéde káàkiri gbogbo ìjọba ẹ̀ pé.
He announced throughout his kingdom, anyone who speak against the God of these people will cut the person's meat into pieces.
Ẹni tó bá sọ ọ̀rọ̀ lòdì sí Ọlọ́run. Àwọn òkè wẹ́wẹ́ ni. Àwọn sọ ilé rẹ̀ di ààtàn.
He will turn on his house to desolate.
Ó sọ fún ìjọ wípé nǹkan yìí.
He told the church that these things,
Ó ní èyí ni ìjà kan náà tí ẹ̀yin ti rí mi nínú ẹ̀ tí mo ń jà.
this is the same conflict that you see me fighting.
Tí ẹ̀yin sì gbọ́ nísinsìnyí pé ó wà nínú mi.
And if heard that is in me, that is,
Ìyẹn ni wípé a gbọ́dọ̀ mọ̀ pé gbogbo wa tí a gbàgbọ́.
you must know that every one of us that believe,
Àgbà wá láti àdójúkọ àwọn nǹkan.
we are saved so that we face some things.
Ìgbàgbọ́ tí o gbà yẹn ló fi dojúkọ.
You face those things with your faith, you are at
Nítorí kó gbàgbọ́ ni àwọn nǹkan kó fi dìde sí.
those things we face it because you believe.
Ìgbàgbọ́ tó gbà náà lọ́lọ́run ń retí rẹ pé kó o lò.
God is expecting you to put your faith into use, to face them.
Kó o dojúkọ lórí aya, lórí ọkọ, lórí ọmọ, lórí iṣẹ́.
As regard your husband, your wife, your children, and your job, you attack it with it.
Ìlérí tí ẹni tó ní ìgbàgbọ́ tó fún ọ ni wípé tó ti ṣe.
The promise that the owner of the faith has given you is
Kò sí ẹni tó gba òun gbọ́ tójú ó tì.
no one has ever believed in him and be put to shame.
Kò sí ẹni tó tẹ̀lé òun tí òun ó jà.
No, no one will ever follow him and be disappointed.
Kò sí ohun tí ò lè fi ìgbàgbọ́ yìí ṣe.
There is nothing you cannot do with your faith.
Amen.
Amen.
Nínú ìdojúkọ ogun.
In the confrontation of battle,
Tí a dojúkọ, tí a faradà, tí a dojúkọ.
What you persevere and endure. Your patience does not mean that you be speechless and not praying. You pray, you pray.
Ẹranko búburú yẹn á kú.
That wild animal will die.
Ìṣẹ́gun ó dé.
There will be victory.
Má rẹ̀wẹ̀sì, má gba èròkèrò láyé.
Do not look be lukewarm or go back.
Má kagúlútú, má sunkún, má ro èrò
Stop up reaching out, go or backslide.
Ní Ọlọ́run.
Praise God.
Gbàdúrà.
Pray.
Ṣé ń tó yóò ṣe.
Do the right thing.
Ẹranko búburú yẹn á wó lulẹ̀.
The wild animal shall fall.
Ọlọ́run fẹ́ wo ìgbàgbọ́ ẹni.
God wants to see your faith.
Ohun tó dára lọ́lọ́run fẹ́ fún ọ.
God wants to give you good thing.
Ṣùgbọ́n tí o mà kó tó fún ọ ní tó dára.
But do you know before he give you that?
Ó là tírénì kọjá.
You pass through his training.
Hallelujah.
Hallelujah.
Amen.
Amen.
Kí Sarah tó bí ọmọ ológo.
Before Sarah begot the glorious son, before Sarah begot Isaac, God let him pass through Isaac's training.
Sarah kò tó bí Isaki. Ọlọ́run ti kọ́ fún ní training Isaki. Kí Anna ò tó bí Samuel.
Before Anna begot Samuel,
Ọlọ́run ti kọ́ ní ti ọmọ jẹ́ àti bí ó ti
he passed through a child care method class.
Elizabeth tó lè bí Jòhánù onítẹ̀bọmi.
Before Elizabeth gave birth to John the Baptist,
Ọlọ́run ti jẹ́ ọmọ bí ó ti ṣe tọ́ irú ọmọ bẹ́ẹ̀.
God already taught her how to take care of the child.
Nítorí náà, daddy àti ohun tó ń dojúkọ kì í ṣe bàbá.
Therefore, Dad and Mommy, what you are passing through is not great.
Ìgbàgbọ́ tó ní, ìgbàgbọ́ tó gbà nú Jésù náà ló fi ṣẹ́gun.
You tackle it with the faith you achieve in Jesus.
Olórí sọ wípé ìgbàgbọ́ rẹ dà?
That's why he said, Where is your faith?
Ó tún wípé má ṣe sọ ìgboyà rẹ nù.
Do not throw away your confidence, your faith, obedience, your confidence, assurance.
Ìgboyà, ìdánilójú, ó gbọ́dọ̀
You should not throw them away.
Ó ti dára fún yín.
It is well with you.
Ẹ ó dìde lórí ẹsẹ̀ yín.
You rise to your feet now.
Ẹ dìde lórí ẹsẹ̀ yín.
You rise onto your feet now.
Ẹ dìde lórí ẹsẹ̀ yín.
Rise onto your feet now.
Ẹ dìde lórí ẹsẹ̀ Ẹ kà wọ́n akọrin yìí.
Rise to your feet now.
Tún gbàgbọ́ mi ṣe.
You will sing this song.
Tún gbàgbọ́ mi ṣe. Ọlọ́run ẹlẹ́dàá mi, tún gbàgbọ́ mi ṣe.
Tún gbàgbọ́ mi ṣe. Tún gbàgbọ́ mi ṣe.
Tún ṣe.
Ọlọ́run ẹlẹ́dàá mi. Tún gbàgbọ́ mi ṣe.
Tún gbàgbọ́ mi ṣe.
Ṣe.
Tún gbàgbọ́ mi ṣe.
Ṣe.
Ọlọ́run ẹlẹ́dàá mi, tún gbàgbọ́ mi ṣe.
Tún gbàgbọ́ mi ṣe. Tún gbàgbọ́ mi ṣe.
Ọlọ́run ẹlẹ́dàá mi, tún gbàgbọ́ mi ṣe.
Mi ò gbóhùn wa lókè bẹ́ẹ̀. Tún gbàgbọ́ mi ṣe.
Mi ṣe. Tún
Gbàgbọ́ mi ṣe. Ọlọ́run ẹlẹ́dàá mi, tún gbàgbọ́ mi ṣe.
Reform my faith, O God.
Tún gbàgbọ́
Mi ṣe. Tún gbàgbọ́ mi
ṣe. Ọlọ́run ẹlẹ́dàá mi, tún gbàgbọ́ mi
ṣe.
Tún gbàgbọ́ mi ṣe. Tún gbàgbọ́ mi ṣe. Ọlọ́run ẹlẹ́dàá mi, tún gbàgbọ́ mi ṣe.
Tún gbàgbọ́ mi ṣe.
Tún gbàgbọ́ mi ṣe.
Ó yá o.
Ọlọ́run ẹlẹ́dàá mi, tún gbàgbọ́ mi ṣe.
Ọlọ́run ẹlẹ́dàá mi, tún gbàgbọ́ mi ṣe.
Ọlọ́run ẹlẹ́dàá mi, tún gbàgbọ́ mi ṣe. Àmín.
Níbo lẹ ju ìgbàgbọ́ yín sí?
Where have you cast your faith?
Báwo ni ìgbàgbọ́ yín ṣe rí?
How is your faith?
Àdúrà ẹyọ kan tí máa yàn fún yín ni.
This is a single prayer I will call for you.
Ẹ bá ti pè ní orúkọ Jésù.
You call the name of Jesus.
Iná ìgbàgbọ́ ọ̀tun.
Fire of a new faith enter my life.
Ìgbàgbọ́ kọ́ láyé gbà tí wọ́n ń rìn kiri.
The faith in the world is not the faith that wander them around.
Ìgbàgbọ́ kọ́ láyé gbà tí wọ́n ń rìn káàkiri.
The faith of the world is not the faith that wander them around.
Òkú ìgbàgbọ́ ayédèrú ìgbàgbọ́ yìí.
It's a fake and ungenuine faith.
Ojúlówó máa ń dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run.
The true faith stands in the word of God.
Ojúlówó ní í ṣe pẹ̀lú ìjólótìtọ́.
A genuine faith has to do with your honesty with God.
Oh my God. Ẹ pariwo.
Cry aloud.
Iná ìgbàgbọ́ lọ́tun.
Fire of a new faith.
Ẹ̀mí ìgbàgbọ́ lọ́tun.
A new fire of faith.
Wọ inú mi.
Enter my life.
Ó ẹ gbàdúrà yẹn.
You call, say that prayer.
Gbàgírí.
You pray it.
Iná ìgbàgbọ́, ẹ wí bẹ́ẹ̀.
Fire of faith.
Mi ò gbọ́ yé.
I can't hear you.
Ẹ pè é.
Fire of faith.
Ó yá, wọ inú mi.
Enter my life.
Ó yẹ pé.
Pray.
Iná, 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 iná. Iná ìgbàgbọ́ tá a fi jà, tá a fi ṣẹ́gun. Iná ìgbàgbọ́ tá a fi borí gbogbo ìlàkọjá. Iná ìgbàgbọ́ tá a fi fa ìjọba Sàtánì ya. Iná ìgbàgbọ́ tá a fi bí ogun èṣù wó lulẹ̀.
Iná ìgbàgbọ́ tá a fi ń bẹ́ ẹranko èṣù jà tá a fi ń fà ya dànù.
The fire of faith that fight the wild animal and tear their back. Enter my life.
Pé iná ìgbàgbọ́.
Fire of faith.
Iná ìgbàgbọ́.
Fire of faith.
Iná ìgbàgbọ́.
Fire of faith.
Ó yá wọ inú mi.
Enter my life.
Iná ìgbàgbọ́ tá a fi bẹ́ ẹranko èṣù jà.
Fire of faith that fight the wild animals.
Pọ́ọ̀lù ó ní mo bá ẹranko jà ní Éfésù.
Paul said, "I fight the wild beasts in Ephesians."
Ó bẹ̀rẹ̀ sí sọ gbogbo ẹ̀.
He declared it the same.
Kí ló fi bá wọn jà?
How did he fight them?
Kì í ṣe kùmọ̀ tara.
He didn't fight them with rod.
Kì í ṣe ìbọn tara.
He didn't fight them with the physical gun.
Ìgbàgbọ́ ńlá ni.
He fought with the great faith.
Ìgbàgbọ́ tó ga ni.
He fought with the high faith.
Iná ìgbàgbọ́.
Fire of faith.
Ó yá wọ inú mi.
Enter my life.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Iná ìgbàgbọ́ ńlá.
The great fire of faith. Great fire of faith.
Iná ìgbàgbọ́ ńlá.
Great fire of faith.
Wọ inú mi.
Enter my life.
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 Iná ìgbàgbọ́.
Great fire of faith.
Iná ìgbàgbọ́.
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 Fire of faith.
Ó yá máa jò nínú mi.
Be burning in me.
Ó yá ẹ lè gbé ẹsẹ̀, ẹ lè gbé ẹsẹ̀, ẹ lè gbé ẹsẹ̀, ayé yóò wà bákan náà mọ́.
You can lift your head, lift your feet, lift your head. Your life is not the same.
Iná ìgbàgbọ́.
Fire of faith.
Wọnú mi.
Enter my life.
Jésù Olúwa wa.
Jesus' name, our Lord.
Iná ìgbàgbọ́ tí máa mú kéèyàn máa wo ọ̀tá òmìrán bí ìjẹ.
Fire of faith that push you to look at our enemy like a prey.
Òmìrán tí àwọn mìíràn ń sunkún tí a ń gbọ̀n sí.
You look like a giant. That some people are gnashing teeth.
Wàá wá rẹ́rìn pé
You look at it and smile. That this is my prey.
ìjẹ mi rèé. Ìjẹ mi rèé.
This is my prey.
Ọbẹ̀ rèé.
This is my prey.
Wọ́n ní Kélébù àti Joshua.
You can see Caleb and Joshua.
Wọ́n rí òmìrán.
They saw the giant.
Wọ́n ní "Ah, ìjẹ wa lè Ààbò àwọn èyí ti fi wọ́n sílẹ̀.
They said, "Wow, this is our prey." Their protection have left them.
Ta lẹni tó dìde ogun sí ẹ?
Who is that person that rise against you?
Ààbò rẹ̀ fi sílẹ̀.
His protection has left him.
Ààbò rẹ̀ fi sílẹ̀.
His protection has left him.
Ààbò rẹ̀ fi sílẹ̀.
His shade have left him.
Oh, pariwo orúkọ Jésù.
Cry out the name of Jesus.
Lórúkọ Jésù.
The name of Jesus.
Iná ìgbàgbọ́ tí sọ ọ̀tá darìndìn.
Fire of faith that turned enemy to imbecile.
Ogun èṣù ya dànù.
The fire of faith that tear the power of darkness.
Iná ìgbàgbọ́ tí a fi ń wo Ọlọ́run.
The power of God that pleases God.
Iná ìgbàgbọ́ tí kì í kú.
The power of faith that never quench.
Iná ìgbàgbọ́ tí a fi ń fa ẹranko èṣù ya.
The fire of faith that tear about beasts.
Iná ìgbàgbọ́ gẹ́gẹ́.
The fire of faith.
Ó yá wọ inú ayé.
Enter my life.
Ó yá pariwo pé.
Pray and pray. Iná ìgbàgbọ́ tí a
Iná. Iná. Iná, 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 iná.
Fire, fire, fire.
Iná, iná.
Fire.
Iná ìgbàgbọ́ tẹ́yìn ó di yẹsẹ̀.
Fire of faith that makes not to fall.
Iná tàbí dúró láì yẹsẹ̀.
Fire of faith that brings steadfastness.
Iná tàbí dúró láì yẹsẹ̀.
Fire of faith that makes steadfast.
Iná tàbí bí odi èṣù wó lulẹ̀.
Fire of faith that pull down the stronghold of the devil.
Iná tàbí ṣẹ́ gbogbo ogun tó dojú kọ
Fire of faith that have victory over every battle.
Iná ìgbàgbọ́.
Fire of faith.
Iná ìgbàgbọ́.
Fire of faith.
Iná tàbí gba ire àti ẹ̀tọ́ ẹni kúrò ní ìbòjì.
Fire that remove portion from every day.
Iná ìgbàgbọ́ lọ.
Fire of great, great faith.
Wọ inú ayé mi lọ.
Enter my life.
Wọ inú ayé mi lọ.
Enter my life.
A ó ṣe àmì yẹn ní ìgbà mẹ́ta.
We say the amen three times.
Èyí la wí tí a béèrè ní orúkọ Jésù Olúwa wa.
This is our declaration and request. Amen. Amen. Ha.
Ẹ mọ èyí wípé ayé yóò rí bákan náà mọ́. Ní gbogbo ọjọ́ tí ẹnì kọ̀ọ̀kan ó lò láyé, iná ìgbàgbọ́ ò ní kú lára yín.
For every day of our lifetime, the fire of faith shall never quench in your life.
Ẹ̀mí ìgbàgbọ́ ò ní fi yín sílẹ̀.
The spirit of faith that will not depart from you.
Àánú ti dàpọ̀ mọ́ ayé yín, kò ní fi yín sílẹ̀.
Mercy has mingled with your life and never depart.
Ẹ ti rí àánú gbà.
You have obtained mercy.
Tọkọtaya tọmọtọmọ wá ti rí àánú
Husband, wife, and children.
You shall obtain mercy.
Òjò àánú bẹ̀rẹ̀ sí í rọ̀.
The rain of mercy upon you.
Àánú bẹ̀rẹ̀ sí í ṣẹ̀.
The dew of mercy upon you.
Kò sì ní dáwọ́ dúró mọ́.
It shall never stop again.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord. Because of ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù. Nítorí àkókò tí a ní, a fẹ́ ṣe gbogbo oníkankan kí a tó di àkókò tá a parí gan láti tètè parí lọ́sàn-án yìí. Nítorí náà, à ń tẹ̀síwájú nínú ìsìn kejì, kò ní parí, kò ní pẹ́ parí nísìnyí. Lẹ́yìn yẹn, a ó ṣe orí ọ̀fẹ́, a ó jẹun, a dẹ̀ máa lọ sílé. Olúwa yóò bùkún fún wa.